Ọlọ́run ìgbàlà wa, dúpẹ́ lọ́wọ́ rẹ pé a mọ Kristi lólúwa àti olùgbàlà. Ọlọ́run, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Lónìí, ọ̀nà náà tí o là sílẹ̀ fún wa, ọ̀nà àgbélébù táwọn rìn délé, jẹ́ kó rọrùn fún wa. Àwọn tí ò tí ì fi ẹsẹ̀ lé ọ̀nà náà, lórúkọ Jésù, lónìí, jẹ́ kó lè fẹsẹ̀ lé. Gbogbo wa nígbẹ̀yìn ayé wa, mú wa délé o, má jẹ́ àṣẹ lásán, ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó, yóò dára fún yín o. Ọ̀rọ̀ tòní ni a rí nínú ìwé Matthew orí 7. Mo kà á láti ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 14. Ẹ bá ẹnu ọ̀nà ìhà wọlé, gbòòrò lé ẹnu ọ̀nà náà àti oníbùú lé ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹni tí ń bá ibẹ̀ wọlé, nítorí pé ìhà ni ẹnu ọ̀nà náà àti tóóró lé ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìyè, díẹ̀ lé àwọn ẹni tí ó ń rìn. Híhá ni ẹnu ọ̀nà náà. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ lónìí rèé o. Híhá ni ẹnu ọ̀nà náà. Àwọn òwe, àkànlò èdè àti àpèjúwe tí Jésù fi hàn wá nípa ojú ọ̀nà ìjọba ọ̀run, ó yẹ kó já wa láyà bí òye rẹ̀ bá yé wa. Àwọn ọ̀rọ̀ kan wà tí a fi máa ń ṣawẹ́wà, tí a sì fi máa ń ṣe àwàdà, tí kì í sì ṣe ọ̀rọ̀ àwàdà àti sọ di àṣà. Ẹ gbọ́ nǹkan tí Jésù sọ ń bí o. Ó ní ọ̀rọ̀ yẹnjú ni fún ẹni tó bá lè gbà á. Ẹ bá ẹnu ọ̀nà híhá wọlé, gbòòrò lé ẹnu ọ̀nà náà àtòníbùlójú ọ̀nà náà tí ó lọ síbi ìparun. Yẹn ni pé ọ̀nà tó lọ síbi ìparun, ọ̀nà tó gbòòrò tó gba gbogbo ènìyàn, ó gbolè ọgbọ̀lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ lé àwọn ẹni tí ń bá ibẹ̀ wọlé. Ṣùgbọ́n ó ní híhá ní ẹnu ọ̀nà náà àti tóóró lé ojú ọ̀nà náà tó lọ sí ibi ìyè, díẹ̀ lé àwọn ẹni tó ń rìn. Yẹn ni pé ẹsẹ̀ ògbèjì lójú ọ̀nà tó lọ sọ́run. Ọ̀nà àgbélébùú ló máa mú wa délé. Ọ̀nà yẹn kò ṣeé rìn nígbẹ̀fẹ́. Àwọn tí Ọlọ́run bá fi fún, tí wọ́n dẹ̀ ní ìpinnu ọkàn ni wọ́n máa délé. Ọ̀nà yẹn ò ní gbà ọ́ gbáyà rẹ kó tó ń gba àlè mọ́. Ọ̀nà yẹn ò ní gba ìwọ àti ìyàwó méjì. Ọ̀nà yẹn ò ní gbà kó o jẹ́ pásítọ̀ kó o tó ń jẹ́ olóṣèlú kó o tó ń gbé gbá òṣèlú. Ó lè má fi ààyè sílẹ̀. Ojú kan làdá ní bàdàbàdò lójú méjì, àdádọ̀bẹ nìyẹn. Ìhà kan là á fòrí wọ́, pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀, ojú àfọ̀ọ̀fọ̀ tẹ́yìnjà ní dálẹ̀. Ọ̀nà kan ṣoṣo yìí, ọ̀nà ìhà ni, ẹ̀sìn ògbèjì sí ni. Tó bá wo ìwé Matthew kan náà, tó bá wá wo ẹsẹ̀ 21, Jésù tó tẹ̀síwájú, ó ní kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ lọ́run. Ibẹ̀ yẹn ló yẹ ká ti kíyèsára gidigidi o, pàápàá jùlọ àwọn ọmọ Ọlọ́run tá à ń pe Jésù ní Olúwa, Olúwa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún lánàá, ẹ kíyèsí o wípé kì í ṣe àwọn tó gba Jésù ní ń lọ ìjọba ọ̀run bí kò ṣe àwọn tí Jésù gbà. Jésù ní kì í ṣe gbogbo ẹni tí ń pè mí lólúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run o, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ lọ́run. Ẹni tí ń ṣe kì í ṣe ẹni tó ṣe rí. Ẹni tó ń ṣe kì í ṣe ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pinnu pé òun ó ṣe é. Ẹni tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ á bá mi lẹ́nu ìhìn rere.
Abamilẹ́nu ìhìn rere kò ní bá mi nílé aláwo, abamilẹ́nu ìhìn rere. Nígbà tí Jésù bá farahàn, ẹni tó bá bá nínú ìfẹ́ bàbá rẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìkan ni ó lọ ọ̀run. Ẹsẹ̀ 22. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé ẹ̀rù ọjọ́ náà yẹn ló ń bà mí o, ni mo ṣe wá kégbe fún ọ o. Ẹ̀rù ọjọ́ kan ṣoṣo yìí náà ni o. Ọjọ́ tí ó kà wá nìkan tí ò ní sí pásítọ̀ lẹ́gbẹ̀ẹ́ wa, ọjọ́ tí ó kù àwa nìkan tá à ní rí agbani nímọ̀ràn, ọjọ́ tí ó kù àwa nìkan gbogbo àwọn tá a jọ gbàdúrà tá à ní rí wọn mọ́, ọjọ́ tí ó kù àwa nìkan níwájú tẹ́ ìdájọ́, torí ọjọ́ yẹn ni ọjọ́ kan ṣoṣo yìí náà ní o. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ó wí fún mi ní ọjọ́ náà pé Olúwa, àṣẹ tiẹ̀ mọ́ lólúwa, Olúwa, àwa kò wá sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ. Máa gbọ́ o, ibi tó ọ̀nà ti háre o. Ó túmọ̀ sí pé àwọn kan wà tí ń mọ Jésù lólúwa síbẹ̀ tó ò ní délé. Àwọn alásọtẹ́lẹ̀ kan rèé o, campaign after election, medicine after death. Alásọtẹ́lẹ̀ tí ò ní délé wá o. Ó ní àti orúkọ rẹ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde. Sẹ́ńtọ́ ló ń bá wa ń lò báyìí gbọ́ o, pé Ọlọ́run ń lò ọ́, kò tí ì fọ́n garanti pọ̀ ń lọ ọ̀run o. Gbọ́ mi kó yí ẹ o, Ọlọ́run ń lò ọ́, mo mọ̀ bọ́ dúpẹ́ o. Tọ́ ọ bá wàásù báyìí, ilé ò sí mi, mọ̀ bọ́ yọ̀, Ọlọ́run mọ̀ ń lò ọ́ o. Wo tọ́ ọ bá pàṣẹ báyìí, àwọn ẹ̀mí èṣù ọmọ tàkìtì wọn á máa fọ́n jáde wàràwà. Tọ́ ọ bá gbàdúrà báyìí, àrà ọ̀sán, mọ̀ mọ̀ bọ́ dúpẹ́, Ọlọ́run máa ń lò ọ́ o. Má ti yọ̀, Ọlọ́run a máa lo ń tọ́ bá rí bí ọ̀bá rí ní tí ó lò. Ọlọ́run a máa wá nǹkan kan lò ná títí yóò fi rí ẹni tó fẹ́ lò gan, a máa fi yan dígẹ́rẹ́ wù. Má ti yọ̀ pé Ọlọ́run ń lò ọ́ bí gbèsè ayé rí ọ̀bà bá ọ̀rọ̀ mu. Máa gbọ́, ó lè máa sọ̀rọ̀ tó dáa lẹ́nu kó o máa gbégbé ayé àìdáa níkọ̀rọ̀. Ó lè máa wàásù wà mímọ́ kó o máa gbégbé sí ayé àìmọ́. Àìmọ́ rẹ lè mọ́ hàn sí ènìyàn kó sì hàn sólódùmarè. Olójú gbẹrẹgẹdẹ tó jẹ́ pé àlè fi nǹkan kan pamọ́ fún. Tí ìbá jẹ́ pé Ọlọ́run bá ràn ọ́ lọ́wọ́ tó jẹ́ pé bó o ṣe rí ń kọ̀rọ̀ ló ṣe rí ń gbangba, bó o ṣe rí ń ṣọ́ọ̀ṣì ló ṣe rí nù ilé. Wò ó lè má délé o, gbàmí kó yí ọ dáadáa. Gbogbo ẹ̀rí tá à ń jẹ́ ń ṣọ́ọ̀ṣì ń ẹjẹ́ á fi bàpò, ẹ fi ẹ̀rí yín bàpò, ẹ̀rí kọ́ là ń gbọ́. Fakafiki fakafiki, mo gòkè mo sọ, òkè tálájàpá ò léegun, mo ti gun mo ti sọ, ẹ bá mi yín lọ́n lógo káà méjì mọ́ra lọ́dún yìí. Sẹ́ẹ̀rì nìyẹn. Mo ti parí ilé mi, mo bọ́ ọ dúpẹ́, ọdún mélòó ìgbé bẹ́ẹ̀. Àgbo ẹ̀rí ìgbàlà mọ́. Wò ó, tọ́ ọ bá ń sọ̀rọ̀ mímọ́, táyé rí ọ̀bá mọ́, ayé rẹ lọ́lọ́run fẹ́ wo, ọkàn rẹ lọ́lọ́run fẹ́ wo. Wò ó, tọ́ ọ bá ń sọ̀rọ̀ mímọ́ tó gbégbé sí ayé tó ń wí, inú náà lọ́ọ́ bàrà rẹ o. Bí Ọlọ́run bá ń lù ọ́ ní gbangba, tẹ̀sù ń yá ọ lò ní kọ̀rọ̀, inú náà lọ́ọ́ bàrà rẹ o. Ènìyàn lálẹ́ tán, Ọlọ́run ò ṣe é tán o. Ọlọ́run tó jẹ́ pé àti òkùnkùn àti ìmọ́lẹ̀ bákan náà ni lójú ẹ̀. Gbọ́n tó sọ o, ó ní orúkọ rẹ̀ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde. Ẹ̀yin deliverance minister, ẹ kíyèsára o. Ohun tẹ́ ń ṣe pẹ̀lú àwọn tẹ́ ń gbàdúrà fún nínú yàrá àdúrà, ibi tẹ́ ń ta òróró sí, Ọlọ́run mọ̀ o, Ọlọ́run rí o. Ibi tẹ́ ń gbọ́wọ́ lé gbàdúrà, Ọlọ́run rí yín o. Máa gbọ́ o, ṣé borúkọ Olúwa ló ń pè? Ọlọ́run ó respect orúkọ rẹ̀, ó lè dán ọ lóhùn, ọ̀run ló ní lọ. Bí ayé rẹ bá takò ọ̀rọ̀ Ọlọ́run, àníkọ́rọ̀ yín ọ́ dá ọ lójú kọ́ ọ máa sọ jáde gbangba, àwọn èèyàn rò pé èèyàn Ọlọ́run ní o. Ó lè wàásù o, O lè ṣe evangelism, o lè ṣe oríṣiríṣi, o lè máa kọrin, o lè máa ṣe anything. Yáyé rẹ wò, àti lórúkọ rẹ kọ́ la fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá? Nígbà náà ni èmi ò wí fún wọn pé èmi kò mọ̀ yín. Frankly, point blank, èmi ò mọ̀ yín. Ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, oníṣẹ́ ẹ̀ṣẹ̀ táyé ń kíkú sí Olúwa. Orí 11 Matthew, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 12 tá a fi ń dásà. Láti ìgbà ọjọ́ Jòhánù Baptisi wá títí ó fi di ìsinsìnyí ní ìjọba ọ̀run di ìfi agbára wọ̀. Kò yí ayé, kò yí àwọn èèyàn, àwọn alágbára sì fi ipá gbà á. Mo jí láàárọ̀ ọjọ́ kan, bí mo ṣe ní kí n kó sínú tọ́ílẹ̀tì báyìí, mo gbóhùn Olúwa. Olúwa sì dárúkọ mi. Mo ní sáà. Ó ní ìjọ fẹ́ wọ̀jọba ọ̀run? Can you imagine kólúwa máa bí mi lè pèsè mo fẹ́ wọ̀jọba ọ̀run? Mo bá bẹ̀ sí rò pé ah, irú ìbéèrè wo lélẹ̀? Mo ní mo fẹ́ wọ̀ sá. Ọlọ́ fẹ́ wọ̀jọba ọ̀run? Mo ní bẹ́ẹ̀ ni sà. Ó ní ó plan fún ọ ni o. Sẹ́gbọ́n tí mo sọ? Olúwa sọ fún mi pé sọ fẹ́ wọ̀jọba ọ̀run? Mo ní mo fẹ́ wọ̀ sá. Ntọ́ bá fẹ́ wọ̀jọba ọ̀run, ó plan fún ọ ni o. Mo léwo ni plan sá o? Ó nígbà tó gbéyàwó ṣèèṣe pé ó plan ni. Ó nígbà tó bímọ láàrin ọjọ́ kìíní sọ́jọ́ kẹjọ tó o lọ́ọ́ fẹ́ ṣèkómọ, so plan fún gbogbo nǹkan tó o fẹ́ ṣe. Ó kì í gbà tó o kọ̀lé, ṣé kìí ṣe plan lé lọ kọ́kọ́ yà? Ó ní bẹ́ẹ̀ náà ni ẹni tí ó bá wọ̀jọba ọ̀run yóò plan fún un ní. Ó ní ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ à ń ṣọ́ọ̀ṣì tí wọ́n jókòó rẹ̀ gẹ́dẹ́ sí ṣọ́ọ̀ṣì tó ní plan ọ̀run o. Ó ló sì kan ọ̀pọ̀lọpọ̀ oníwàásù náà tí wọ́n bá wọlé, ìwọ náà plan ní o. Ọlọ́dà kí la fi máa plan? Ó ní máa yẹ ayé ẹ̀ wò lójoojúmọ́. Gbàgbé lórí ẹni tó jẹ́ tàbí táyé ń pè ọ́ o. Máa yẹ ayé ẹ̀ wò lójoojúmọ́ kí ohun àìmọ́ kan kó má ṣe wà níbẹ̀ o, nítorí pé ìjọba ọ̀run di àfagbára wọ̀. Ọlọ́run ò ní fi táìtù wa gbé wa wọlé, kò ní fipò wa gbé wa wọlé, kò ní fi tá à ń ṣe é fún un gbé wa wọlé, bí kò ṣe ìgbésí ayé tá à ń gbé níwájú rẹ̀ àti níwájú gbogbo ènìyàn. Ẹ̀ mọ́ tó bà mí lẹ́rù nípa ìjọba ọ̀run, Matthew orí 21 ẹsẹ̀ 43. Jọ̀mọ́ kọ́kọ́ kà ṣe mọ̀ ń gbọ̀n. Matthew orí 21 ẹsẹ̀ 43. Nítorí náà èmi wí fún yín pé a ó gba ìjọba Ọlọ́run lọ́wọ́ yín, a ó sì fi fún orílẹ̀-èdè tí ó máa mú èso rẹ̀ wá. Àsọṣeéṣe kíjọba Ọlọ́run ti wà lọ́wọ́ èèyàn tẹ́lẹ̀, ká dẹ̀ gbà á kúrò lọ́wọ́ ẹ̀ nígbà tí kò bá so èso. Ọwà ń ṣọ́ọ̀ṣì láàrin ọdún 5 kànránú kò kú ònú ẹ̀. Ọwà ní ṣọ́ọ̀ṣì, ọ̀ngbọ́n ọ̀rọ̀ tó lágbára báyìí láàrin ọdún 10, ìwọ àtìyàwó rẹ̀ sì ń jà pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń gbọ́ yìí. Ó wà nínú ṣọ́ọ̀ṣì, Ọlọ́run sì ń lù ọ́ gidigidi, síbẹ̀síbẹ̀ kángbọ́nú rádaràda òkú ò lọ́wọ́ rẹ, ò simple, ọ̀ jẹ́ntù, ò hùwà bí wèrè pé tí ò níbì kan àgbá mú, tọ́jà pé gbogbo ara ní fi jó ni. Àwọn ọlọ́gbọ́n ènìyàn ń sá fún ọmọ ọ̀jẹ̀ bá ọrìn, kò sẹ́nikẹ́ni tó lè bá ọrìn tí ò ní rà kó bá. Ẹ̀rù ẹ̀ ń bà mí o, nítorí pé a ó gba ìjọba Ọlọ́run ní ọwọ́ rẹ, a ó sì fi fún orílẹ̀-èdè tí ó máa mú èso rẹ̀ wá. Ọmọ tó tún bá ń lẹ́rù jẹ́ àtún lọ Matthew 25 ní ẹsẹ̀ 33. Gbọ́ o, Matthew 25 ẹsẹ̀ 33. Ó ní òun ó sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọn ewúrẹ́ sí ọwọ́ òsì. Nígbà náà ni ọba yóò fún àwọn tí ó wà ní ọwọ́ ọ̀tún rẹ̀ pé, ẹ wá, ẹ̀yin alábùkún fún bàbá mi, ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ yìí wá. Ẹsẹ̀ 41. Nígbà náà ni yóò sì fún àwọn tí ọwọ́ òsì pé, a máa ń dá wákà kan gbà tá a wà nú ẹ̀sìn ẹ wa pé ọ̀tún ni n ó yà sí bódà láìra, ọ̀tún ni n ó yà sí bódà láìra, ìwọ ló máa ń tó ṣe ọ́ tó fi yà sósì, ọ̀tún ni n ó yà sí bódà láìra. Máa gbọ́ o, àwọn wọ̀nyí ń lọ ṣọ́ọ̀ṣì o, wọ́n sì wà nínú ẹgbẹ́ ọlọ́wọ́ òsì. Wọ́n lọ church, wọ́n wà nínú ẹgbẹ́ ògbóni. Àwo tọ́lọ́tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ níṣẹ́. Gbọ́ níbi adé yìí, Ǹjẹ́ ìwọ mọ̀ pé tó o bá gba Jésù lólúwa tó olùgbàlà lóòótọ́, ìgbàgbọ́ yẹn lè gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀? Bóyá lọ́mọ pé ọ̀nà yìí níbi tí ó há dé, ó lè gbọ́n iṣẹ́ rẹ dànù. Ọjọ́ tó o bá gba ọ̀nà yìí, iṣẹ́ rẹ lè bọ́ lọ́wọ́ ẹ̀. Lọ́nà wo? Iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe. Ọjọ́ ọba rin ọ̀nà, tó o bá dá ẹsẹ̀ lé ọ̀nà, ló gbé igba aṣẹ́wó kalẹ̀ pé ò ṣe mọ́, ọgbàṣẹ́ lọ́wọ́ ẹnu. Babaláwo ní ọ́, oníṣègùn ní ọ́, ibẹ̀ ló ti ń jẹun. Ọjọ́ ọba bẹ̀rẹ̀ sí rin ọ̀nà ìhá yìí, iṣẹ́ ọ̀bọ̀ lọ́wọ́ rẹ. Dókítà abẹ́lé ni ọ́, tó o máa bá wọn gbogbo ọmọge àdúgbò tó bá lóyún ìyá ṣẹ́. Ọjọ́ tó o bá gbàgbọ́, tó o fàyè fún Jésù lótìtọ́ àti lódodo, tó o bẹ̀rẹ̀ sí rin ọ̀nà ìhá yìí, ọjọ́ náà ní iṣẹ́ bọ́ lọ́wọ́, ò ní ṣiṣẹ́ yẹn mọ́. Ǹjẹ́ ìwọ mọ̀ pé tí ọba jí ọlọ́pàá, tó o bá ti bẹ̀rẹ̀ sí rin ọ̀nà yìí, ò lè gba sábà mú mọ́ lójú títì, ò lè gba owó ìbọ̀bẹ̀ mọ́ lójú títì? Ǹjẹ́ ìwọ mọ̀ pé tó o bá bẹ̀rẹ̀ sí rin ọ̀nà yìí, tó o bá ń ta provision, tó o mọ̀ pé àwọn nǹkan kan wà tó mú jáde nínú provision nínú àtẹ́tọ̀ ń ta tó ò ní lè ta mọ́? Tó o mọ̀ pé sìgá ò ní ṣe é tà mọ́? Tó o bá ń ta minerals tẹ́lẹ̀, tó o mọ̀ pé dọ̀gìà àti pẹlẹbẹ rẹ́gà tó o máa tà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, mọ̀tínà tó o máa tà, tó yẹ pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló ń tà pọ̀, ò ní lè ṣe mọ́. Ọ̀nà yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní gbà lọ́wọ́ ẹni. Dẹ́mudẹ́mu ní ọdí ayin. Ọjọ́ ọba bẹ̀rẹ̀ sí rìn lọ́nà yìí ló ò ní lè dẹ́mu mọ́. Ìyá ẹlẹ́mu tí ń tẹ́mu ò ní lè tẹ́mu mọ́. Ọlọ sí bíá palọ̀, ó pè ní Jésù ṣe ń bíá palọ̀, ọjọ́ yẹn ló gbé signpost yẹn tó sùn ná, tó ti ilẹ̀kùn bíá palọ̀ rẹ̀. Àyàfi tó o bá rin ọ̀nà ìlókun mọ́tà rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ nìkan máa ń tàn mọ́tẹ́ rẹ̀. Tó o bá kú ẹ̀ṣẹ̀ mọ́wọ́, ò lè rin ọ̀nà yìí o. Dandan ni kí ọ̀nà yìí kó gbọ́n ẹ̀ṣẹ̀ dànù lọ́wọ́ ẹ̀, tàbí kí ẹ̀ṣẹ̀ ọgbọ́n ọ̀nà yìí dànù lọ́wọ́ ẹ̀. Nígbà náà ni yóò fún àwọn tí ọwọ́ òsì pé, ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Mo kìlọ̀ o, tó o bá ti rin ọ̀nà yìí, inú iná lọ́ọ́ lọ o. Ẹnikẹ́ni tí ò bá fàyè ẹ̀ fún Jésù, abẹ́ ègún lọ́wọ́ o. Abẹ́ ègún ló ti ń jẹ, abẹ́ ègún ló ti ń mu, abẹ́ ègún ló ti ń ṣiṣẹ́. Tí ọba rí àánú gbà rárá, bọ́yá àwọn ẹni àmì òróró Ọlọ́run náà gbàdúrà fún ọ. Ẹnikẹ́ni ò lè wà lábẹ́ ìbínú Ọlọ́run kó ṣe rere láyé dèpòdépò ọ̀run o. Tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Wá wo ẹsẹ̀ 46. Àwọn wọ̀nyí ni yóò sì kọjá lọ sínú ìyà àìnípẹ̀kun, ṣùgbọ́n àwọn olóòótọ́ sí ìyè àìnípẹ̀kun. Luke orí 13, Luke orí 13 ní ẹsẹ̀ 23. Ẹnìkan sì bí i pé, Olúwa, díẹ̀ ha lé àwọn tí a ó gbàlà? Eléyìí fẹ́ mọye nọ́mbà èèyàn tí ó dọ́run. Kí lọ́kàn? Kí ló dé tí yóò béèrè pé ǹjẹ́ orúkọ mi wà níbẹ̀? Ẹ wọ bí olórin yẹn ṣe kọ́. Ó ní, Olúwa ń kó béèrè fún fàdákà òun wúrà, wọn jíjà káàdì fọ́rùn, wọn sì wọnú àgbo níwé tíjọba rẹ̀ tí ó lẹ́wà púpọ̀. Sọ fún mi, Olúwa mi, òkọ mi àwa ń bẹ. Òun ò béèrè tí ó kọ́ ń wà náà àwọn tí yóò rí gbàlà. Ó ní àwọn mélòó ní ọdọọrùn? Kí lọ́kàn? Kí ló dé tá a máa rẹrù ẹlẹ́rù lérí, tá a máa fa ti alọ́wọ́ gẹ́rẹ́gẹ́? Ntọ́kàn ọ̀gbọ̀ngbọ̀n ni pé, Olúwa, bọ́ bá jẹ́ pé ènìyàn mẹ́jọ ló gbàlà nígbà ayé Nóà, ń ọmọ bí ó ti rí lákòókò yìí, Olúwa, ǹjẹ́ orúkọ mi wà ń bẹ̀? Mo fẹ́ délé. Ntí ọba gbà láfún, ntí ọba ní ṣeéṣe òní ògbélẹ̀ àbáyé ikọ́ àfọ́bàfilẹ̀ ọ̀ǹtán lọ. Ìyẹ́ ẹlẹ́wà àdúgbò wa tó bá ti gbé ẹ̀wà lérí ní kùtù àárọ̀, tó bá ti jáde kúrò ní ilé báyìí, bí ó ṣe máa kiri, àní ń tán lọ o, ọ̀ǹtán lọ. Tó o bá ti ń gbọ́ ọ̀ǹtán, ọ ẹ̀sẹ̀ gbẹ́ wà yẹn jáde ní o, kíákíá ń kálukú, ìyá ẹlẹ́wà ẹ̀ máa bọ̀, ìyá ẹlẹ́wà ẹ̀ máa kó tó tán. Wò ó, ayé ẹ̀ ọ̀ǹtán lọ o. Ayé rẹ̀ dàbí àbẹ́là tí a tanná sí. Bá a bá tanná sábẹ́là, bá a bá ń fi rìnà, àbẹ́là ń jó lọ.
Bá a bá tanná sábẹ́là, tábẹ́là òwúlò tá a tilẹ̀kùn mábẹ́là, ọlọ́mọdé àbẹ́là ò tó fi lé rẹ jóná, àbẹ́là ń jó lọ. Bọ́ ọ bá lu ayé ẹ dáadáa fún Kristi, ò lè tó lò. Bọ́ ọ bá sì sí ayé rẹ lò tọ́jọ́ pé èṣù ló fi gbogbo ayé rẹ ṣe, ò lè tún lò ọ̀ǹtán lọ o. Wo bí aka yìí gbọ́n tí Jésù sọ ní ẹsẹ̀ 24, ó ní ẹ làkàkà ntọ́nà ìgbà rẹ o, ẹ làkàkà láti wọ ojú ọ̀nà tóóró, nítorí mo wí fún yín, ènìyàn púpọ̀ ni yóò wọ ọ̀nà àti wọ̀, wọn kì yóò sì lè wọlé. Nígbà tí baálé ilé bá dìde lẹ́ẹ̀kan fún, tí ó bá ti ṣe ilẹ̀kùn, ẹ̀yin ó sì bẹ̀rẹ̀ sí í dúró lóde, tí ẹ ó máa kànkùn. Àwọn tó wà lóde yìí wọ́n ń ṣaláì gbàgbọ́ o. Ẹgẹ́ ti ọ̀rọ̀ yìí dáadáa, wọ́n ń ṣaláì gbàgbọ́ o. Àwọn tó lọ ṣọ́ọ̀ṣì rí ni o, àwọn tó ti ṣèrì bọ́ mi, tí wọ́n ti ń jẹ́ ń jẹ alẹ́ Olúwa, tí wọ́n ti sòṣìṣẹ́ ṣọ́ọ̀ṣì, àti wọ́n ti ṣakọrin, àpọ́sítélì ń bẹ láàrin wọn, wòlíì ń bẹ láàrin wọn, pásítọ̀ ń bẹ láàrin wọn, ajíhìnrere ń bẹ láàrin wọn, àfàdó àjágún ń bẹ láàrin wọn o. Wọ́n sì bẹ̀rẹ̀ sí dúró lóde. Lóde ni àwọn ajágbé wà, wọ́n sì máa kànkàn wípé Olúwa, kò lè mọ̀ pọ́n àtọ́ mọ̀ lólúwa ni wọ́n yìí ṣàjèjì o. Olúwa sì fún wa. Òun ó sì dáhùn wí fún yín pé èmi kò mọ yín níbi tí ẹ̀yin gbé ti wá. Nígbà náà ni ẹ̀yin ó sì bẹ̀rẹ̀ sí wípé wọ́n sọ fún ọ, campaign after election. Àwa ti jẹ́, àwa sì ti mú níwájú rẹ̀. Ìwọ sì kọ́ni ní ìgboro ìlú wa. A ò miss retreat rí, a ò miss convention kankan, a ò miss camp kankan. Solemn assembly gbogbo kò sí ìta mọ́ miss ń bẹ. Òun ó sì wí pé èmi wí fún yín, èmi kò mọ̀ yín níbi tí ẹ̀yin gbé ti wá. Ẹ lọ kúrò lọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀. Ẹkún àti ìpayín keke yóò wà níbẹ̀. Nígbà tí ẹ̀yin ó rí Abraham àti Isaki àti Jacob àti gbogbo àwọn wòlíì ní ìjọba Ọlọ́run, tí a ó sì ti ẹ̀yin sóde, tí a ó sì ti ẹ̀yin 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 sóde. Lórúkọ Jésù, ìpè búburú kò ní jẹ́ tiẹ̀ o. Wọn gbá mi rẹ dáadáa. Wọ́n sì ti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn wá, àti láti àríwá àti láti gúúsù wá, wọ́n sì jókòó ní ìjọba Ọlọ́run. Síwó àwọn ẹni ẹ̀yìn ń bẹ tí yóò di ẹni iwájú, àwọn ẹni iwájú ń bẹ tí yóò di ẹni ẹ̀yìn. Fìyẹn sọ́kàn o. Wàá gbọ́ nínú ìwé Lúùkù orí 16, wo ẹsẹ̀ 16. Òfin àti àwọn wòlíì ń bẹ títí di ìgbà Jòhánù. Láti ìgbà náà lè àti ń wàásù ìjọba Ọlọ́run, olúkúlùkù sì ń fi ipá wọ inú rẹ̀. Olúkúlùkù, tó bá wo English náà lò á ní olúkúlùkù ń press, ń press, ń ẹ ẹ ẹ. Wọ́n wá jókòó lé, wọ́n bá ọ wí ṣọ́ọ̀ṣì, inú ń bí ọ. Kàkà kọ́ sọ̀rọ̀ ẹ sínú àwẹ̀ àtàdúà, kọ́ ọ máa bí Ọlọ́run. Tó bá bí Ọlọ́run tán, kó o tún wà yọ ọlọ́mọ bẹ pásọ lọ dọ̀bálẹ̀ pé ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Wò ó, wọ́n fi ìgbàlà bí ọ lónìí. Ọ̀gbọ́n o, ọjọ́ ń bọ̀ tí wọ́n náà bí Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run sunkún lórí ayé rẹ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ ìjọ lẹ́ ń pa ìránṣẹ́ Ọlọ́run lẹ́kún, ayé yín ọ̀bá ìhìnrere mu. Ẹ̀ ṣe é lé torí wèrè yín ò tí ì jájà, ẹ tí ì máa ṣàkóbá fẹ́lòmíì, ṣùgbọ́n ẹ ò gbé ìhìnrere tá à ń wàásù fún yín, ẹ ò gbé lárugẹ nípa ìgbé ayé yín. A ò rí Jésù lára yín, aláìgbàgbọ́ ń kọsẹ̀ lára yín. Àwọn ọmọ ìjọ míì ń sá fún yín, ọmọ pé yín ò níbì kankan lu ẹ̀kan sòsì sẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ ni ò lè súnmọ́ pásítọ̀, ọmọ pé wọ́n rà kó bó ti bá ẹ mú níwájú pásítọ̀ rẹ̀ rí, ọ́n wá ṣọ́ọ̀ṣì bíi tí ọ lọ. Wọ́n mo wí fún ẹ o, o ti gbọ́ lẹ̀ báyìí o, wípé ẹni tí ó wọ̀jọba ọ̀run yóò press wọ́, ó máa press, ó máa press, ó máa press. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ọ nítorí ìrere, ọjẹ́ gbà á. Ó fẹ́ wọlé, ó fẹ́ wọlé, wo tó o bá ti wọlé, ò ṣègbè mọ́. Tó o bá ìwọ̀jọba ọ̀run, mo ń retí ọjọ́ náà tí wọ́n dẹnu gate, táńgẹ́lì ó wò mí látòkè délẹ̀, tó ń bọ̀ mí lọ́wọ́ báyìí, Tó sọ pé níyà ọmọ mọ́kànjú ọlá, ó tiẹ̀ gbìyànjú, ọ̀kárí káàbọ̀ ha. Tí wọ́n bá sílẹ̀kùn fún mi báyìí, tí n bá wọlé, tí wọ́n palẹ̀kùn dé gbaga, màá bí wọ́n lè pé ń bo mọ wà tí wọ́n níjọba ọ̀run lóde. Ṣé n lè ṣègbè mọ́? Táwọn ní wọ́n lè ṣègbè. Wọ́n kọ̀kọ́ ń kọ̀kọ́ jókòó, ń kọ̀kọ́ jókòó ná, wọ́n kọ̀kọ́ yí kiri, wọ́n wá sọ pé dákun ẹ mú mi lọ síbi Olúwa mi wà. Ẹn tó tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ tó fi rà mí, mo fẹ́ fojú kan Jésù. Ntí ọba ní ṣe é ṣe láyé ni ó gbélé. Kò yí ọ ni. Tó bá ti wọjọba ọ̀run òṣègbè mọ́ nìyẹn. Tó bá dẹ̀ ti wọ náà ọ̀là mọ́. Tó bá ìwọ náà gbà lọ́ba kú, ayé wa gbé ọ, ayé brigade ló gbé ọ, áńgẹ́lì ò gbé ọ. Ààrẹ fúnra ní ẹ gbé ọ, àwọn undertaker ìdọ̀bálẹ̀ ṣèwà ntọ́kàlùkù ọ̀jẹ̀ ní wa. Mo wí fún ọ o, àwọn undertaker ní ẹ wá gbé ọ, wọ́n fi òkú rẹ kiri ẹni ẹ ń sẹ̀yẹ fọ sí wọ́n mọ̀ ẹ̀yẹ tí ẹ ń ṣe. Sọ́ọ̀mà jẹ́nu sẹ̀mo ni àbọ̀ máa jẹ́nu àmàlà, kí lọ́kàn wọ́n mọ́ ó ti lọ. Wò ó, brigade wa sọ pé ilé lọ́lọ́ tarara, ilé lọ́lọ́ tarara, bàbá rẹ̀ lé rẹ̀, ilé ilé bó ń bàbá lọ. Báwo ni wọ́n ṣe mọ̀ pé bàbá rẹ̀ lé? Áńgẹ́lì gbé kó wáyé, màmá rẹ̀ lé o. Áńgẹ́ ṣé wọ́n ra áńgẹ́lì tó gbé àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ ṣe ṣejú wọn láńgẹ́lì ṣe gbé wọlé? Ẹ má jẹ́ atara wa jẹ. Ẹn tó yìnbọn jẹ nìkan ló lè mọ̀ bọ́yá òyìnbọn fi ọ̀sẹ̀ tù. Ìwọ nìkan lọ́mọ bí ọ wà. Ó ti dágbére fáyé, ó ti lọ. Ilé rẹ di ilé onílé, aṣọ rẹ daṣọ aláṣọ, dúkìá rẹ ó dogun àwọn ọmọ, ó sì ti lọ kúrò lórí ilẹ̀ yìí, ó tó wá sí i mọ́. Ọ̀tàn po, ọ̀tàn po. Ṣé ayé tẹ fẹ́ tẹ̀ bá ti rèé? Àánú rẹ ò ṣe mí, àánú rẹ kò ṣe mí o. Àwọn àsámọ̀ tí Bíbélì gan pa fún wa nípa ọ̀rọ̀ ìjọba ọ̀run fi hàn pé ọ̀nà náà há púpọ̀, kò gbàgbẹ̀fẹ́. O nílò ìpinnu, o nílò ìrànlọ́wọ́, o nílò àánú Ọlọ́run láti délé. Gbọ́ ọ̀rọ̀ kan táwọn àpọ́sítélì sọ́nù sí àwọn àpọ́sítélì orí 15 ní ẹsẹ̀ 11, ọ̀rọ̀ kan ní ẹ̀sọ́ débẹ̀. Kò sí àkókò fún mi lónìí láti máa mú yín lọ sínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọ̀nyí, ṣùgbọ́n gbọ́ eléyìí nínú iṣẹ́ àwọn àpọ́sítélì orí 15 ẹsẹ̀ 11. Wọ́n ní ṣùgbọ́n àwa gbàgbọ́ pé nípa oore ọ̀fẹ́ Olúwa Jésù àwa ó là gẹ́gẹ́ bí àwọn. Àwa gbàgbọ́ pé nípa ìfẹ́ Olúwa wa Jésù Kristi àwa ó là. Ìgbàgbọ́ ni o. Àwọn tó ti gba Jésù rèé o. Wọ́n ní àwọn gbàgbọ́ pé nípa ìfẹ́ Olúwa wa àwọn ọ̀dọ́run, ipa ìfẹ́ Olúwa, nípa orí ọ̀fẹ́ Olúwa nìkan la ó fi là. Ẹ̀yin ará, Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 5, gbọ́n tí Olúwa wí ń bẹ̀ o. Ẹ máa wádìí ara yín. Má gbàgbé o, híhá ní ẹnu ọ̀nà náà. Torí náà o gbọ́dọ̀ máa wádìí ara rẹ lójoojúmọ́. Ẹ máa wádìí ara yín bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́. Tẹ́ ẹ bá tí ìgbà ìgbàgbọ́ yóyò. Ọjọ́ kan lÓlúwa bá mi sọ̀rọ̀, ó fi èdè òyìnbó bá mi sọ̀rọ̀. Ó ní, "Look at my people, there is nothing they cannot modernize. They are even trying to modernize me, the Ancient of Days." Kò sí ní tẹ́lẹ̀ kí ọ̀làjú bọ̀ nínú ṣọ́ọ̀ṣì lónìí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ gbé Báíbù wá ṣọ́ọ̀ṣì mọ́, kọ̀ǹpútà ló kù tẹ́ ń gbé wá ṣọ́ọ̀ṣì. Mọ̀ lọ ṣọ́ọ̀ṣì kan, má Báíbù dà? Gbogbo wọn bá gbé kọ̀ǹpútà lọ mú. Ṣé n ti bí ayé dé dúró rè? Èṣù sì ṣe é pa, èṣù ṣe é pa, ọgbà yẹlẹ lọ́wọ́.
Ẹ máa wádìí ara yín bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́. Sọmọ túmọ̀ rẹ̀, máa wádìí ara ẹ kọ́ má jẹ́ pé ẹsẹ̀ rẹ ti yẹ gẹ̀rẹ̀ láì mọ̀. Máa wádìí ara ẹ pé ṣé bí mo ṣe gbà ni mo ṣe wà, àbí náà nù mi ti kú. Máa wádìí ara ẹ pé ṣé èṣù ò ti rẹ́ mi jẹ báyìí? Kí lèṣù ti jágbà lọ́wọ́ mi t'Olúwa fi lé mi lọ́wọ́ níbẹ̀rẹ̀ ìgbàgbọ́? Kí ni mò ń pè lẹ́ṣẹ̀ nígbà kan tí ọjọ́ mi lójúmọ́ báyìí o? Pé gbogbo èèyàn ń ṣe nǹkan ò túmọ̀ sí pọ́ dáa o. Not everything that is popular is right. Ọgbọ́n gbogbo ayé ní í ṣe é ṣe bóun ni tí a ṣe á jẹ́. Mọ́sùmọ́tò tiẹ̀ lọ́rọ̀ ṣọ́ọ̀ṣì wa ọjọ́ faramọ́ ṣọ́ọ̀ṣì mọ́sùmọ́tò, ṣọ́ọ̀ṣì mọ́sùmọ́tò ngan ni Jésù ń bọ̀ wá mú. Kò yí ọ ni kó lè bá yọ dáadáa. Jẹ́ nǹkan bí ìtàn kí n tó mú ọ lọ sínú ìwé Éfésù orí 5. Ó ní ẹ máa wádìí ara yín bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́. Ẹ máa dán ara yín wò, máa ṣe exam fún rẹ̀. Nígbà tí mo wà ní sukùl pàyàmọ́rí primary school, bọ̀ mo ń ṣe exam fúnra mi, wọ́n ṣe test fúnra mi. Tí wọ́n bá kọ́ ní kìnnì kan ní school, wọ́n wàá tún wá lọ ṣe fúnra mi nílé gbogbo exercises, wọ́n tún wá lọ yẹ̀wò ní tára mi jẹ́, wò ní jíwo. Mo jíwo ara mi mọ̀ tán. Ẹni tó gbin 100 iṣu tó ní ẹ̀yìn igba ló ń gbìn, ńgbà ọba jẹ 100 òtọ́ tán, yọ jẹ 100 rọ. Ẹ wádìí ara yín, ẹ máa dára yín wò. Tàbí ẹ̀yin tìkára yín kò mọ ara yín pé Jésù Kristi wà nínú yín, àfi bí ẹ̀yin bá jí àwọn tí a tanù. Ó túmọ̀ sí pé a lè ta ọ́ nù kọ́ mọ́mọ́. Ńgbà tí Olúwa padà lẹ́yìn Sámúsónì, ẹ̀rí tá a gbọ́ kàn nípa rẹ̀ ni pé òun kò sì mọ̀ pé Olúwa ti kúrò lọ́dọ̀ òun. Olódùmarè ayọ́mọ́lẹ̀ nígbà ọmọ bá kọwọ́ bọ tí ọ̀dà kò ní gbé ọmọ kọ́ mọ mára wẹ̀kọ́ ọmọ kọ́ láti ṣe rere ní Àìsáyà wí. Jésù ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ọ̀tá ẹ̀ṣẹ̀, ọ̀tá ẹ̀ṣẹ̀. Éfésù orí 5 ẹsẹ̀ 27. Ẹ má forí ọ̀fẹ́ bà nǹkan jẹ́. Ó ní kí òun kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tó lógo láì ní àbàwọ́n tàbí àléébù kan tàbí irú nǹkan báwọn rìn, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù. Gbọ́ o, bó o ṣe gbọ́dọ̀ ríre o, tó o bá rìn lójú ọ̀nà náà, tó o bá fẹ́ rìn délé, aláìlábàwọ́n, aláìlábùkù, kò kíyèsí o. Bákan náà, tó bá wo Gàlátíà orí 1 ní ẹsẹ̀ 6, ó ní ẹnu yà mí nítorí tí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tó pè yín sínú orí ọ̀fẹ́ Kristi sí ìrere mìíràn. Ẹ ti wòwòkúwò, ẹ ti rírìkúrì, ẹ ti lọ gbọ́gbọ́kúgbọ́, orí òkè ti di bísínẹ́sì. Ẹ lẹ́ẹ̀máa lọ káàkiri, ọlọ́mọdé ogun ayé ó lè yín pa, ọlọ́mọdé ẹkú ọwọ́, pásítọ̀ tí kọ̀lánà tí mọ̀ ọ́. Orí òkè ní àná tí wà má sì mí gbọ́ wọn sọ pàánà tí ò sí lórí òkè, ṣùgbọ́n sọ ọmọ bẹ̀rẹ̀ wọn, sọ ọmọ tí àgbàlagbà tó fi ń jẹ̀kọ́ tí ń bẹ lábẹ́ ewé. Ọgbọ́pọ̀ jàǹtà ń bì kan, ìwọ náà gbé gbàsó béèrè lọ́wọ́ Ọlọ́run rẹ, ta lọ́rùn níbi ọ̀n lọ yìí o, ibi tẹ́ ń lọ tẹ́ ẹ̀ lé dágbére fún pásítọ̀. Mọ̀ ń gbàdúrà fún ọ lórúkọ Jésù, ogun ayé òní lé ọ̀n lèkúlé o. Ó yà mí lẹ́nu pé ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tí ó pè sínú orí ọ̀fẹ́ Kristi, ẹ ti lọ sínú ìrere mìíràn. Ìrere mìíràn ti gbòde, ìhìnrere tó mú gbogbo ẹ̀ rọrùn, ìhìnrere Ọlọ́run mi ò rorò, ìhìnrere Ọlọ́run mi ò lé. A ní pásítọ̀ yín ọjọ́ kan ní ẹnìkan pé ọmọ ìjọ mi kan, wọ́n bá sọ̀rọ̀, ǹgbà tó wá sọ̀rọ̀ débì kan, kò mọ̀ pé ọmọ ìjọ mi ni. Wọ́n wá ní pé nbo ni church ẹ̀, lọ́ba dákọ̀ Back to the Bible ní pásítọ̀ Mọ́kànjúọlá, mo sọ ọ̀rọ̀ àgbọ̀n o, má bínú, má bínú, má bínú. Pásítọ̀ yín chronic ni, chronic. Èdè tó lò fún mi nìyẹn o. Mo sì ti máa ń gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ṣé láyé àtijọ́ SU òró kan la mọ̀, ṣùgbọ́n ní ìsìn SU ti pín sí méjì, àti ẹ̀gbúrò SU gan mọ́, SU ti pín sí méjì. Àwọn social, àwọn ènìyàn ló pè wọ́n bẹ́ẹ̀ o, social SU àti chronic SU. Mo like chronic o, tó àgbẹ̀ nǹkan tó bá pè chronic, wò ó bí ó ṣe lè gbà kò ní í gbà. Chronic ó ti gbà. Ẹlòmíà ló ń gbà wèrè mọ́, wò ó gbogbo ẹ̀ lọ́gbà mọ́ o. Tó o bá gba wèrè mọ́, wọ́n gbé tí ọ̀dàlẹ́ ọ lọ́wọ́. Ó ti gbà, kò sí òǹkó ikú kan ò gbọ́dọ̀ gba ìhèrè lọ́wọ́ ẹ̀. Ikú tí kú bá dé, ọ̀run ya. Gbọ́mi o, ọ gbọ́dọ̀ jẹ́ chronic.
Eléyìí wọ́n tètè kúrò ní orí ọ̀fẹ́ Kristi, wọ́n lọ ní ìrere mìíràn, ìrere oníṣòkòtò nídìí obìnrin tí ṣòkòtò fún mọ́ wọn di tẹ́rẹ́tẹ́rẹ́, ìrere kọ́ríkú ọ̀rùn, ìrere tí ọgbà fásán fásán ló máa pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọbìnrin ìjọ. Fásán tó bí pẹ̀lú yín tí òfin kún wà mí mọ́. Ọjọ́ kan lọ́lọ́run sọ fún mi, ọlọ́ni tó ń bá fẹ́ kún obìnrin ọmọ ló yẹ tí ó lóun ó lu ti fún ẹ látọ̀run, ó ní kàn náà ní nǹkan kan, ó ní lọ wí fún ẹ. Ọjọ́ kan mọ̀ ń gbàdúrà mi mọ̀ báyọ̀ tí gbé ilé ìlẹ́nu mi rí, mọ̀ ń gbàdúrà, Ọlọ́run jọ ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, mo fẹ́ délé, èmi ọ̀làdúrà mi o, mo fẹ́ délé, mo fẹ́ délé, mo ń délé, mo ń délé, mo ń délé. Mo ní Olúwa, mo ti ẹ̀rú nù kinní kan. Ó ní kinní? Mo ní Ọlọ́run, mo ní ọkùnrin ni ìwọ Ọlọ́run lọ gbọ́dọ̀ jẹ́, ọkùnrin lọ gbọ́dọ̀ jẹ́ o, wọ́n lọ́kùnrin lọ gbọ́dọ̀ jẹ́, torí pé gbogbo ọ̀rọ̀ arọ́pò orúkọ tí a máa lò fọkùnrin ni a máa lò fún ọ. Hi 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 hi. Mo ní ọmọ rẹ náà, Jésù ọmọ rẹ, gbà tó tún wáyé náà, ọmọkùnrin ọmọ orúkọ tó bí ọkùnrin tó ni, ó dàbí pé òbí ọmọbìnrin, ọkùnrin ló bí. Mo tún rí pé ẹ̀mí mímọ́ náà ọkùnrin náà tó ní o náà. Ọlọ́run ní òótọ́ ni. Ọ̀dà Ọlọ́run má bínú o, gbogbo áńgẹ́lì ọ̀run pátá ó dàbí pé ọkùnrin náà ní gbogbo wọn o, ọkùnrin gbogbo wọn o, torí mo borúkọ wọn mẹ́ta, ìkànnì wọn ti ṣubú, Luciferi tó di Sátani, mo mọ̀ yẹn pọ́kùnrin ni. Then Gabriel tí ó jẹ́ olórí àwọn tí máa pín ìrere, tó mú ìrere ayọ̀ wá fún Maria, mo rí i pé ọkùnrin lòun náà, torí àwọn ọmọ wa tá a bá bí lọ́kùnrin lónìí a máa ń pè ní Gabriel. Michael náà olórí ogun tó jẹ́ olórí àwọn áńgẹ́lì, mo ní ọkùnrin náà màtún ni a tún sọ ọmọkùnrin ní Michael. Mo ní Ọlọ́run, nígbà tí Jésù tó wá dáyé, ó tún wá kó àwọn àpọ́sẹ́lì 12. Mo ní gbogbo àpọ́sẹ́lì méjèèjìlá yẹn, ọkùnrin tó wá ní gbogbo wọn, kí ló wá dé kò tiẹ̀ wá sóbìnrin kan tó lè jẹ́ àpọ́sẹ́lì? Mo ní Ọlọ́run dúró, ó tó kú o. Mo ní nínú ìjọ àkọ́kọ́, wọ́n bá tún ní kí wọ́n lọ yan díákónì méje, wọn wà tún rí obìnrin kankan láàrin wọn. Gbogbo díákónì méjèèjì náà wá sí díkínẹ́sì kankan. Bó ló ṣe wá jẹ́? Ọgbọ́n tọ́lọ́run sọ fún mi, Ọlọ́run ní lọ kìlọ̀ fáwọn obìnrin o pé àwọn obìnrin wọn ò pọ̀ lọ́run. Ṣé ẹgbẹ́ tí mo wí? Ọlọ́run ní kí n kìlọ̀ fún ẹ̀yin obìnrin pé obìnrin ọ̀pọ̀ lọ́run. Wọ́n ní kí ló dé? Ó ní ntí ò ní, ó ní ntọ́ fa rèé o, yàtọ̀ sí ohunkóhun tóbìnrin lè gbà, pé ntọ́ fa ni pé ohun tí ò ní jẹ́ kóbìnrin ọdọ́run, bọ́ ọba ti rí báyìí ló máa wò lára ẹ̀ pọ́ hàn gidigbi pé àwọn ọkùnrin tí ò ní jẹ́ kó ọdọ́run, inú wọn ní ń gbé. O ò lè rí lára wọn tí ò ní jẹ́ kọkùnrin ọdọ́run, o lè má rí lára ẹ̀. Yàtọ̀ sí aláṣejù tí ń lutí, yàtọ̀ sí aláṣejù tí ń lọ́ọ́ dirun bíi bàbá Ṣàngó. Àwọn yẹn ti rẹ́gísítà fọ́run àpáàdé ọ̀rẹ́dì, ayé gan mọ̀ yẹn pé eléyìí sọmọ ọ̀run. Ṣùgbọ́n àwọn ọkùnrin tí ò ní dọ́run, ní tí ò ní jẹ́ ọdọ́run, inú wọn ló wà. Pé ọkùnrin lè tan ìyàwó ẹ̀ kó sì bímọ síta láàrin ọdún 10 tí ìyàwó rẹ̀ ò sì ní mà bọ́lọ́mọ ń ta. Ìyàwó ti bí tinú ilé kò sí ìrọmọ bí. Wọ́n ń ṣe bẹ́ríà rẹ́fẹ̀rẹ̀dì kan lọ́jọ́ kan, ibi yẹn ti ń fẹ́rú fẹ́rú, ó ti kú, rẹ́fẹ̀rẹ̀dì ti kú, à ń fẹ́rú fẹ́rú, fi yẹ̀pẹ̀ fi yẹ̀pẹ̀. Ibẹ̀ ni mọ́tò kan ti yọ ọlọ́kan, takisí kan ní ẹ bá ń gbọ́ ariwo, ẹ má ti sìn o, ẹ má ti sìn o, ẹ má ti sìn o. Ah, èwo tó ń lélẹ̀, ẹ má ti sìn tá a wa tó nù ni takisí bá páàkì lẹ́gbẹ̀ẹ́ bojì ní ẹnìkan bá jáde nù takisí, ló bá wọṣọ dúdú, obìnrin ló bá wọṣọ dúdú, ló kó ọmọ mẹ́ta jáde, lónìí ẹ dákun, ẹ má bínú o, agbọ́nú ròyìn pé rẹ́fúrẹ́ǹ kú, làwọn náà bá ní ká wá síbẹ̀ o, kí ọmọ ìwà fẹ́rúfẹ́rú fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Mú ní àní bó wa ló ti á jẹ́? Ó ní ẹ lè má mèmí o, ọdún 10 rèé o, ọdún 10 rèé o tí rẹ́fúrẹ́ǹ ti fẹ́ mi síta o, ọmọ mẹ́ta tí mo sì bí fún rẹ́fúrẹ́ǹ rèé o. Àwa ó ní bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ èmi, ẹ wojú ọmọ yìí. Ní a bá lọ wojú ọmọ náà, ọmọ bá jọ rẹ́fúrẹ́ǹdì bíi mọ́mọ́ sẹ́rí màmá tọ́jẹ́ mọ́mí ìyàwó rẹ́fúrẹ́ǹdì gan, ó sì dákú lẹ́gbẹ̀ẹ́ bó ti ṣe ní hàn. Bọ́kùnrin ṣe rí rèé o, ọkùnrin Ọlọ́run, ẹ̀ńtọ́ bá gba Jésù nìkan láàrin wa ní ọ̀dọ́run o, torí tí ò ní jẹ́ ọ̀dọ́run inú wa ló wà, ṣùgbọ́n tí ò ní jẹ́ ìyẹ̀yìn obìnrin ọ̀dọ́run ọ̀ ń bẹ lórí yín. Gbogbo ẹrù ẹlẹ́rù tẹ ẹrù sórí, jagbajantíìsì tẹ di òrí, tẹ̀yìn ń pè ní ọmọ tẹ́ ẹ̀ mọ́ pé o àtìmọ́kásà tẹ kó sórí, gbogbo àwọn rádaràda jẹ́gẹ́jẹ́gẹ́ àgbàdo ọlọ́mọjà ẹrù ẹlẹ́rù, alátàtímẹ́ǹtì sàmì, alátàtímẹ́ǹtì tọrọ ẹrù ẹlẹ́rù, ẹrù ta ló wà lórí rẹ, irun kírun, irun kírun, orí kórí, gbogbo rádaràda jẹ́gẹ́jẹ́gẹ́. Nígbà tá a wà ní sùkúù sẹ́kọ́ndì tá a wá fẹ́ ṣe valedictory service, akọrin kan mọ́nà tí lẹ́ǹkan bẹ̀.
Ìyá bójú, ọmọ bójú, wọ́n wá dà láwọ̀ méjì o. Obìnrin ni ó bá yé yìí jẹ́ o, Èdùmàrè bá níbẹ̀ wọ́n o. Ẹ̀yin náà wò ó, obìnrin ló ń ba ayé jẹ́. Lórúkọ Jésù, ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ̀ ò ní sínú àwọn tí ń ba ayé jẹ́. Ìjọba àrùn kí ni mo sọ débẹ̀? Ìhìn rere mìíràn ó ti gbalẹ̀ o, ó ti gbòde o, ó ti dé o. Ẹnìkan sọ àsọtẹ́lẹ̀ kan ní nǹkan bí 40 ọdún sẹ́yìn. Ó ní ọjọ́ ń bọ̀ nígbà tí ènìyàn Ọlọ́run tòótọ́ yóò bá rẹ̀ lágbo àwọn onígbàgbọ́ tí ó tún mọ̀ bí rẹ̀ léèrè pé àbò ń ṣàṣìṣe ni, àbẹ́mi mọ̀rọ̀ǹgì ni, because ò ní fojú jọ wọ́n mọ́, ò ní fojú jọ wọ́n mọ́, wọ́n sì máa fèdè fọ̀. Ṣùgbọ́n wò wọ́n pé látijọ́ ẹni tí a máa wàásù fún tẹkúntẹkún, tó a máa wàásù fún tẹkúntẹkún, àní ẹ̀dìyàwó pásítọ̀ báyìí. Ẹ̀yin ẹ lọ gbòòrò, ẹ lọ wo àwòrán wọn lẹ́gbẹ̀ẹ́ títì, tọkọtìyàwó tọkọtìyàwó wọn, ẹ wo bí wọ́n ṣe rí, bí kókó, bí owó, bí kúkú, bí àgbáre. Irú ìwàásù wo onírú wọn lè wà kẹ́ ẹ lè mọ? Tẹ́ bá ti rí yẹn, ti mọ irú ọ̀rọ̀ tó lè tẹnu ẹ̀ jáde. Wàhálà wà. Ìhà ní ẹnu ọ̀nà náà, ìhà, ìhà, ìhà. Hébérù orí 2, Hébérù orí 2 ní ẹsẹ̀ 1. Nítorí náà ó yẹ tí àwa ìbá máa fi iyè gidigidi sí ohun wọn ni tí àwa ti gbọ́, kí a má bàa gbá wa lọ kúrò nínú wọn nígbà kan. Yẹn ni pé ó rọrùn ká gbá ọ kúrò nínú tó ń gbọ́. Fi iyè sí gidigidi ká má bàa gbá ọ lọ kúrò nínú wọn. Orí 3 ẹsẹ̀ 18 and 19. Àwọn ta ló sì búra fún pé wọn kì yóò wọ inú ìsinmi òun bí kò ṣe fún àwọn tí kò gbọ́ràn? Àwa sì rí pé wọn kò lè wọ inú rẹ̀ nítorí àìgbàgbọ́. Ọgbọ́n báyìí, àìgbọ́ràn àti àìgbàgbọ́ kò ní jẹ́ kó rin ọ̀nà ìyè. Fi aláìgbọ́ràn hàn mí, èmi ò fi aláìgbàgbọ́ hàn ọ́. Sọ ti yọ fa aláìgbọràn hàn mí. Nínú Bíbélì, wọ́n máa ń lò bí àṣà àwọn olóyìnbó, interchangeably ni wọ́n máa ń lo àìgbọràn àti àìgbàgbọ́, because méjèèjì nǹkan kan náà ni. Ẹni tí ò gbọ́ràn náà ni ò gbàgbọ́, ẹni tí ò gbàgbọ́ náà ni kì í gbọ́ràn. Bákan náà, wọ́n tí Apọ́sítélì Paul sọ nínú Fílípì orí 3 ní ẹsẹ̀ 10 to 14, kó o lè mọ̀ pé híhá ni o. Ó ní kí èmi kí ó lè mọ̀ ọ́n àti agbára àjíǹde rẹ̀ àti alábàápín nínú ìyà rẹ̀, nígbà tí mo bá faramọ́ ikú rẹ̀, bí ó lè ṣe kí èmi kí ó lè dé ibi àjíǹde àwọn òkú. Ó ní kì í ṣe pé ọwọ́ mi ti tẹ̀ ẹ́ náà, kẹ́nikẹ́ni ọmọ ìyá o, kì í ṣe pé ọwọ́ mi tẹ̀ ẹ́ náà tàbí mo ti di pípé, ṣùgbọ́n èmi ń lépa ǹso bí ọwọ́ mi yóò lè tẹ èrè náà, nítorí tí èyí tí a ti dì mí mú pẹ̀lú láti ọ̀dọ̀ Kristi Jésù wá. Ará, èmi kò kára mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ náà, ṣùgbọ́n nǹkan yìí ni èmi ń ṣe. Èmi ń gbàgbé àwọn nǹkan tó wà lẹ́yìn, àṣeyọrí tó wà lẹ́yìn, gbàgbé ẹ̀. Gbogbo àṣeyọrí tó ti ṣe, ìgbàgbọ́ 20 ọdún òtẹ́sù mú kọ́, o tí ì parí eré ìje, o tí ì dé wá sinmi, o gbọ́dọ̀ wẹ̀yìn, o gbọ́dọ̀ dúró, o gbọ́dọ̀ sinmi. Gbàgbé ńtọ́ wà lẹ́yìn, gbogbo ńtọ́ wà lẹ́yìn, gbàgbé rẹ̀. Ó ní èmi ń gbàgbé àwọn nǹkan tó wà lẹ́yìn, mo sì ń nàgà wo àwọn nǹkan tó wà níwájú. Èmi ń lépa láti dí òpin eré ìje ní fún èrè ìpè gíga Ọlọ́run ní ọ̀nà Kristi Jésù. Wo, o gbọ́dọ̀ rin ọ̀nà ìdópin, kó o rin ọ̀nà ìyè, kó o rin ọ̀nà ìdélé. Tó o bá tí ì délé, kò tí ì sáyọ̀. Tó o bá tí ì délé, kò tí ì sógo. Tó o bá tí ì délé, kò tí ì sí àṣeyọrí. Báwo tó o bá tí ì délé? Wo, pẹ́ńsù la fi kọ́kọ́ gbogbo wa o. Ọjọ́ àbáyọ sílùú ògo ló fi báírò kọjú ọba wọlé láyọ̀ tó bẹ̀rẹ̀. Ẹ lùlù mọ́ níwọ̀n, ẹ kọrin mọ́ níwọ̀n, ẹ yọ̀ mọ́ níwọ̀n. Ayé yìí kò tí ì sí ayọ̀ tó lọ títí, ẹni tó bá wọlé ògo nìkan ló láyọ̀ o. Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 17 àti 18. Tó bá mi lẹ́nu nípa ọ̀nà èrè o. Nítorí tí ìgbà náà dé tí ìdájọ́ yóò bẹ̀ láti ilé Ọlọ́run wá, bí ó bá tètè tí ọ̀dọ́ wa bẹ̀rẹ̀, òpin àwọn tí kò gba ìrere gbọ́ yóò wá ti rí. Bọ́yọ̀ wà mí lónìí, ọ̀ ń gbọ́ mi, ò tiẹ̀ tí ì gba Jésù rárá. Ha! Àánú rẹ ṣe mí o, olórí ọ̀fẹ́ lónìí láti gbọ́rọ̀ yìí o. Ọlọ́mọdé ó sí orí ọ̀fẹ́ lò ó. Tó mo ṣe sọ yìí kọ̀ hàn yín mọ̀.
Tó mo ṣe sọ yìí, kọ́ sáré gbà á, nítorí pé o lè má ní àǹfààní mìíràn. Irú yín èṣù ní plan lórí yín pé kò tiẹ̀ ní fẹ́ kẹ́ ẹ pẹ́tẹ́ bá ti ń súnmọ́ Kristi, tẹ́ ẹ bá tètè gbà, ó lè cut ẹ off, ó lè pa ẹ́ kó tó dọjọ́ tó gba ìrere. Tètè gbà ó, o ti ń pẹ́ jù. Ọmọ ọdún mélòó ni ọ́? Ẹni tí òtún ọ ti kú pọ̀ wà láàyè. Orí ọ̀fẹ́ ńlá ni o. Bí ọba ṣe pé agbára kákàlẹ̀ àfìgbà olódodo là. Olódodo ẹni mímọ́ agbára kákàlà fi gbàlà, ó tó pọ̀ wọlé ni, ó tó pọ̀ wọlé ni. Ẹni mímọ́ tó tọrọ àánú ni kó tó dọ́run o. Ẹni mímọ́ tó máa tọrọ àánú yóò máa rawọ́ ẹ̀bẹ̀ níwájú Olódùmarè pé ṣàánú mi, mú mi délé, mú mi débi ìsinmi ní tàwúrà, mú mi délé, mú mi délé bàbá, mú mi débi ìsinmi ní tàwúrà. Ó tún máa bí Ọlọ́ọ̀ni kó tó délé, torí pé tọ́lọ́n bá fẹ́ ka ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run yóò rí nǹkan wí. Ó ní oòrùn kò mọ́ lójú ẹ̀, òṣùpá ọ̀mọ́lẹ̀. Ó ní mélòó mélòó ni ènìyàn ó fi wá wé ìdin ìdin. Ẹ̀yin ará, Jòhánù 2 ẹsẹ̀ 8 yẹn kabẹ̀ yẹn ká tó lọ síbòmíì. Ó ní ẹ kíyèsára yín, mo kìlọ̀ fún ọ, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo kìlọ̀ fún yín o, kí ẹ má sọ iṣẹ́ tí àwa ti ṣe nù. Ẹ dákun, ẹ má jẹ́ káwọn pásọ yín ó sì ṣe lásán lórí yín. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ òfin ká àbámọ̀ bọ́núgbọ́n bá dọ̀run tó ò rí yín. Ẹ má sọ iṣẹ́ tá a ti ṣe nù, ṣùgbọ́n kí ẹ̀yin kí ó lè rí èrè kíkún gbà. A tún rí àwọn àfiwé ẹlẹ́lọ́kan táwọn olóyìnbó pè ní analogy tó tún ń fi hàn wá bí yóò ṣe nira tó láti délé. Wọ́n fi ní analogy méje kan ń sìn, àwọn àfiwé ẹlẹ́lọ́ bíi méje kan tẹ́ fi mọ̀ pé híhá ni ẹnu ọ̀nà náà. Ẹ̀yin ẹ kíyèsí number one, àwọn tá a kó jáde nílẹ̀ Egypt wọ́n lé ní 3 million. Àwọn mélòó ló délẹ̀ lérí? Joshua àti Kílẹ̀bù, àwọn méjì péré láàrin àwọn tó lé ní 3 million. Àpẹẹrẹ ọ̀run rèé o. Wọ́n rìn jáde ní ilẹ̀ Egypt àti gbéyàwó ọ̀tẹ́jọ́ owó ọbẹ̀ ló ṣòro. Ó rọrùn láti di Kírísítẹ́nì, láti jẹ́ Kírísítẹ́nì ní ò rọrùn. It is easy to become a Christian. It is not easy to be a Christian. Ó rọrùn láti gba Jésù kí lọ́nà láti gbàgbọ́ kọ́dà ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Ẹ̀ṣẹ̀ rẹ tó dà lẹ́nu ṣọ́ọ̀ṣì, èṣù lè gbé, ó lè gbé pàdé ẹ lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì. Bọ́ọ̀bà délé, ọwọ́ ẹ ló wà, ọwọ́ rẹ ló wà o. Bàkó bá rí ọ lọ́dọ̀ bàbá, torí ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe kú láti gbà wá là, kó máa ṣàwáwí o, ọwọ́ rẹ ló wà. Bàkó bá rí ọ lọ́dọ̀ bàbá, yóò máa dùn wá o, yóò máa dùn ọ́ o, yóò máa dùn wá o, bí a bá wá ọ lókè, tàkó bá rí ọ lọ́dọ̀ bàbá. Tá a bá ti kú tó kú ò láyé, apàwé ayé ẹ dé. Ó kú ayé méjì níwájú ẹ, ọ̀run rere méjèèjì ayérayé ni àtọ̀run àpáàdì. Tó o bá ti míìsì ọ̀run rere, o ò lè míìsì ọ̀run àpáàdì. If you miss heaven, you can never miss hell. Àwọn méjì láàrin 3 million, ó dogun ọdọdẹ, gbogbo àyòkù parẹ́ ságejù. Àti àfàyọ̀ kúrò ní Egypt tí ń kígbe hallelujah, Ọlọ́run gba àwọn kúrò lóko ẹrú, wọn ò délé. Àwọn kejì, adálọ́jì kejì, ó ní àwọn tó là nígbà ayé Noah, àwọn mẹ́jọ nínú òdílé kan, Ọlọ́run sì ní sojú ṣáájú. Ọlọ́ni ìwọ nìkan mo rí lólódodo níran yìí, ọ̀yá ẹ wọnú ọkọ̀ ìgbàlà. Ó kékeré wọn gbọ́ ṣe wọn tó lè ṣe lórí ayé. Ọgbọ́n má jọ ọ́ fọ ọ̀dẹ́ díẹ̀ mú o. Ẹni ẹ̀ńtọ́ ẹ̀ǹtí ọba mọ́bọ yóò ṣe bí ọ̀bọ. Ọ̀rọ̀ Ọlọ́run náà sọ, ó ní mo dàbí, ó ní mo fún àwọn Júù, mo dàbí Júù fún àwọn, ṣùgbọ́n ó ní èmi ìsarúfin o, ó ní sí àwọn arúgbó mo dàbí arúfin, ní mi ìsarúfin sí Kristi, èmi kò fi Kristi mọ́ o. Kò nílò kan ọbẹ̀ lẹ́mu mẹ́mu kó o tó gbọ́kàn ẹlẹ́mu là.
Kò nílò kan lọ́tí ọgbọ́n tí fún ọkọ ọtọ́ tí wò kó lè mọ̀ pé ọ̀rẹ́ ẹlẹ́sẹ̀ ni ọ. Jésù ò ṣerú ẹ o. Ọgbọ́n ṣé wọn tó bá lè ṣe láti gba ayé, láti gba àwọn èèyàn, má kọjá yẹn o, má ṣe ń tọ́lọ́run ọ̀ràn o. Nígbà ayé Nóà, èèyàn mẹ́jọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdílé Nóà. Nóà gbàgbọ́, ìyàwó Nóà gbàgbọ́, Nóà bímọ mẹ́ta. Ẹ̀yin òbí, ẹ̀kọ́ máa yín o, kọ́ má jẹ́ pé ńgbẹ́ bá dọ̀run tán, ọmọ yín ọmọ ṣe sọ́kí sọ́kí kọ̀ọ̀kan lọ́run àpáàdì ẹ dọ̀run ẹ̀rí kankan nú ọmọ yín. Kírísítẹ́nì ọmọ yín ń dọ́kọ̀ ẹ̀ ń wòran ọmọ ẹni ọ̀sàgbàfọ̀ ọ̀nkà sọ wọlé ẹ̀rọ́jú olè ẹ̀ mú ọbẹ̀ rí yín jẹ́ láyé, yóò tó ń báyìí nínú jẹ́ lọ́run o. Mẹ́jọ. Nóà ó bí ọmọ mẹ́ta, mẹ́tẹ̀ẹ̀ta gba ìhìnrere kan náà pẹ̀lú ẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ní ìyàwó kọ̀ọ̀kan, wọn sọ pé obìnrin pọ̀ láyé ká máa kó méjì méjì. Ìkọ̀ọ̀kan ní á ní. Tá a bá ní kan nú ọmọ nú àtọ́fẹ́yàwó méjì, kò ní jẹ́ wọnú ọkọ o. Sọ ti yọ ìdílé kan lọ́lọ́run ti rẹ́ ní ìgbàlà, ọ̀dẹ̀kùn wọn sí ọ̀dẹ̀ omídẹ̀rọ̀ ọ̀pá gbòòdìlé ayé rẹ̀. Ẹ wá lọ́lọ́run ọ̀dájú. Lọ́jọ́ yẹn tí òjò ń rọ̀, wọ́n bí ọmọ tuntun. Àìmọye ilé ni wọ́n ti bí ọmọ tuntun, àtọmọ tuntun àtìyá ẹ̀. Gbogbo àti ẹ̀kí ẹ̀kú ewu ọmọ o, Ọlọ́run bá ní wò ó, Ọlọ́run ọ̀dà sí ọmọ òye ní ọ̀jẹ̀ o, àti bàbá ọmọ àti mọ̀gbọ́ ọmọ wa àti àlùfáà tí wọ́n fẹ́ sọ ọmọ lórúkọ, gbogbo wọn lòjó palẹ̀ wọn mọ́. Ọjọ́ yẹn wọ́n ń ṣe wedding. Jésù sọ, ó ní wọ́n ń gbéyàwó abẹ́ẹ̀ka, wọ́n fi ìyàwó fún ni. Ìkún omi dé, àti ìyàwó àtọkọ ìyàwó àti aráalé ìyàwó àtàrí alé ọkọ àti gbogbo àwọn àlùfáà tí wọ́n fẹ́ ṣèso pọ̀, omi palẹ̀ gbogbo wọn mọ́. Mọ́ mọ̀ pé nìkan ó kú lọ́jọ́ yẹn, òkú àgbà kan ó kú. Ibi wọn ti ń sìnkú, tí wọ́n ti ń gbẹ́ kòtò, tí wọ́n ní kí wọ́n máa ṣe bẹ́ríà, òjòdè àtòkú àtọmọ lóòkú àti gbogbo wọn tó wá bẹ́ẹ̀, gbogbo wọn. Ẹ wá lọ́lọ́run ọ̀dájú. Ọlọ́run rọrùn báyìí láti sìn o. Ọ̀nwẹ̀ dáníran, ọ̀nwẹ̀ dáníran, Ọlọ́run aláwò pa ńwẹ̀ dáníran, ọ̀wẹ̀ dáníran, ọ̀wẹ̀ dáníran. Ó wọ̀ báyìí o. Ọlọ́run aláwò pa ńwẹ̀ dáníran. Lọ́jọ́ ìbínú ẹ̀, ta ni ó dúró? Ta ni ó lè dúró? Ní Sódómù àti Gòmórà, èèyàn mẹ́rin, odidi ìlú méjì. Àfiwé ẹlẹ́lọ́kẹta nu o, odidi ìlú méjì, èèyàn mẹ́rin. Amẹ́rẹ̀ẹ̀rin áńgẹ́lì lọ fún àjáde, wọ́n ní lọ́ra, ó ní Olúwa ṣàṣàánú fún wọn, ó kún wọn jáde. Òjò náà bẹ̀rẹ̀. Ẹ lọ bí àwọn èèyàn tó lọ sílẹ̀ Ísírẹ́lì lónìí, ẹ sọ pé kí ni wọ́n rí ní Sódómù àti Gòmórà. Wọ́n ṣàlàyé fún pé kò sẹ́ni tó lè gbé Sódómù àti Gòmórà. Ìbínú Ọlọ́run ọ̀dẹ́kùn bẹ̀ dòní. Wọ́n ní ilẹ̀ yẹn máa ń rí ni tí ó máa sókè wùyà wùyà wùyà, kìkì eru ni ẹ pè é. Ẹ̀yin ará, Ọlọ́run sì bínú Sódómù àti Gòmórà dòní. Ìbínú Ọlọ́run ṣòro forí kó o. Èèyàn mẹ́rin, èèyàn mẹ́rin, èèyàn mẹ́rin. Àwọn ọmọ ogun Gídíónì 32,000 nìyẹn. Analogy mi nu o, àfiwé mi nu o. Nínú 32,000, ọlọ́ngbọ̀n wọ́n gbọ̀n wọ́n gbọ̀n wọ́n, ó kù 300 péré. Ẹ̀yin ọmọ pàfiwé ìjọba ọ̀run ni. Òwe afúrúgbìn, ìyẹn ń fọ́rúgbìn tiẹ̀ wà ń kọ́tà nù. Nínú ìjọ 100 èèyàn tí pè bá dún, pásítọ̀ tó bá rí 25 ní ọmọ ìjọ 100, mo mọ̀ pé Jésù ó gbé adé ńlá kẹ̀kẹ́ lé lórí. Ọtí ráyè o, ìbẹ́yìn náà rí bẹ́yìn náà ṣe ń ṣe. Ṣé gbogbo ọmọ ìjọ ló wúlò ní? Ṣé gbogbo ọmọ ìjọ ní múnú Ọlọ́run dùn? Ṣé gbogbo ọmọ ìjọ náà ní ṣèfi Ọlọ́run ní? Bẹ́yìn náà rí báyé ṣe rí, báyé bá rí báyìí, bó lọ́run ó ṣe rí o. One quarter ẹni tí òwe afúrúgbìn. Now àwọn wúndíá mẹ́wàá, òwe àwọn wúndíá mẹ́wàá yẹn ló dàbẹ̀ pé àwọn tó pọ̀ jù wà 50-50, no cheating. Wúndíá márùn gbọ́n, wúndíá márùn ọ̀gbọ́n. Ah, nínú ìjọ tá a ti rí 1,000, pásítọ̀ tó bá kó 1,000 èèyàn jọ, tí ìpè bá dún torí 500 tí a jọ dí ọ̀run yéé. Ah, níbi ayédèdúró yìí, tí ìrere dédé tí àti tí àwọn èèyàn di tó báyìí, tí pásítọ̀ bá lè rí 500 ní 1,000.
Èèyàn ńlá níwájú Olúwa, yóò gba èrè tó pọ̀. Tí pásọ̀ gan fún rẹ̀ bá mórí délé o, yóò gba èrè tó pọ̀. Ṣùgbọ́n ní òjò 1,000 tí pè bá dán yeyeyeye o, bàbá rógún èèyàn, bàbá lè rí èèyàn 10, ìhà ni ẹnu ọ̀nà náà àbọ̀ délé, àmọ́ tó ń ṣe ṣọ́ọ̀ṣì láti rí ọ, àmọ́ tó ń ṣe ń lé. Àbọ̀ mọ̀ pé ó ní ọjọ́ kan wà tí Ọlọ́run ti yàn tí ó ṣe ìdájọ́ àṣírí ènìyàn, àṣírí ènìyàn, àṣírí ènìyàn. Ntọ́ wà lórí iṣẹ́ tiẹ̀, tọ́jú ọmọ gbèsè tiẹ̀ sá, tí wọ́n fi ń pè ọ́ dádì, tẹ́ fi wà léèwẹ̀, tẹ́ fi ń sáré bọ̀ tọ́sẹ̀tọ́sẹ̀ nítorí pé mọ́mì bá ń gbé kọ́ ọ̀, tẹ́ fi wá já sẹ́ẹ̀tì gbà lọ́wọ́ mọ́mì pé tí wọ́n ní ń pè ní, ṣé mo ní ọba ń gbé kọ́ọ̀lù ni, ṣé mo bí ọ̀sẹ́ ni dádì? Ntí ò ní jẹ́ ẹdẹ́jọba ọ̀run bẹ lórí sẹ́ẹ̀tì yín, ọmọ lórí sẹ́ẹ̀tì yín. Ẹni tí ò ṣe nǹkan ètùfù kì í kíyèsí ẹ̀kúlé, ẹni tí ọ̀jẹ̀ gbì ikú gbì kọ́ máa wá ìmọ̀ lọ o. Àpẹẹrẹ keje ní àpẹẹrẹ ipò tí ìjọ òde òní wà. Àánú ṣe mí. Ọmọ ìjọ mi kan lọ́jọ́ kan, Ọlọ́run fi ìran kan hàn mí, mọ̀ bọ́ yá ìwọ gba ìran gbọ́, tọ́ ọ̀bá gba ìran gbọ́, ìran wa o, ìran wa o. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹnìkan kú. Ńgbà tó dáàárọ̀ ọjọ́ kejì tó tẹ̀ ní wá sọ fún mi pé ẹni yẹn kú. Ńgbà dáàárọ̀ ọjọ́ kejì tí mò ń gbàdúrà, èmi ò tiẹ̀, èmi àtìyàwó mi jọ ń gbàdúrà nù pálọ̀. Bí mo ṣe kúnlẹ̀ báyìí, mo kàn wọ́n ọlọ́kàn fi hàn mí ni. Mo bá dé pàdé ẹni yẹn lóní, ó dẹ̀ dákọ̀ mi. Ó ní sà, ó ní ẹ máa wò, ó ní ẹ sì sọ pé mo kú, ó ní mi ò kú, ó láàyè ni mo wà. Tayọ̀ tayọ̀ ló gbé bílì rẹ̀ lọ́wọ́ tí ń lọ. Bí mo ṣe ń wo lọ báyìí, bí mo ṣe yí ẹsẹ̀ padà, mọ́kàn tó bára mi lórí eékún bí mo ti ń gbàdúrà ni. Olúwa ní sórí pé ọ̀run ní lọ yẹn, ọlọ́dọ́run tiẹ̀, ọmọ ìjọsìn ni. Ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lọ sọ́run àpáàdì. Orí mi ò ní burú lọ́rùn mi. Ọmọ ìjọ mi ríran lọ́ba sáré bá mi, ẹkún lọ́sọ dọ́dọ̀ mi. Ó ní dáàdi, ó ní mo rí nǹkan, mo rí nǹkan. Mo ní kí ló rí? Olóòrí Jésù ti ń sunkún, olóòrí Jésù ti ń sunkún. Òun náà wá bẹ̀rẹ̀ sí í sunkún. Mo ní à, orí rí gidi lórí Jésù ọ̀láyọ̀ lọ́run, kọ̀ láyọ̀ láyé, kọ̀ láyọ̀ lọ́run. Ọgbọ́n tí mẹ́lẹ̀ pè ní a man of sorrow, man of sorrow, acquainted with grief. Kọ̀ láyọ̀ láyé, kò tó láyọ̀ lọ́run. Títí dòní olónìí orí ẹkún Jésù tó wà àwọn tó kú fún ẹwọ, àwọn tó kú fún ẹwò bí ayé àwọn tó kú fún, bí ẹni pé Jésù ò tí ì wá sáyé láti wá kú. Look at our lives, look at our lives. Mo ní wo, má sunkún. Mo ní bí Jésù ó ṣe máa sunkún nìyẹn tí èdè ọjọ́ tó bá dé ni ò ní sunkún mọ́. Ìwọ̀n èyí bá èèyàn tó bá rí kó lọ náà ni. Ọjọ́ ń bọ̀ tí Ọlọ́run fúnra ó nu omijé Jésù nígbà táwọn èèyàn fẹ́ bá kọjá lé wọ́n. Tí Olúwa bá sunkún lé ọ lérí títí tí wọn náà fi kú, tólúwa sunkún fún ọ tó fi kú, tó sunkún lọ́run tí tó fi kú, ọjọ́ ọba kú báyìí ni wọn náà bẹ̀rẹ̀ ẹkún ayérayé. Ó sunkún kò ní sẹ́ńtì ọ̀rẹ́ Ọlọ́run àpáàdì. Mo wí o, mo wí o, ipò tí ọ̀pọ̀ ìjọ òde òní wà, ó pa àyàn lẹ́kún púpọ̀. Ẹnìkan rí ìran kan ní 2004 tó ọ̀bá gbà rán bọ́jẹ́ fi hàn ọ́ nínú iṣẹ́ àwọn àpọ́sítélì, Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 2 ní ẹsẹ̀ 17, 2:17. Ọlọ́run wípé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ò tì nínú ẹ̀mí mi jáde sáré ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò sì máa rí ìran, àwọn arúgbó yín yóò sì máa láàlá. Nígbà tí ẹ̀mí máa bá sọ̀kalẹ̀, àkókò tá a wà ní, Ọlọ́run gbọ́dọ̀ máa farahàn wá. Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ ká mọ tí ń lọ. You have to be current in order to be correct. If you are not current, you can never be correct. Ẹnìkan nínú kan ní 2005, ó ní orí pé Jésù múra tán, ó fẹ́ máa bọ̀ láyé. Ọlọ́run wá sọ fún pé má tí ì lọ, jẹ́ àkọ́kọ́ lọ ṣe ẹ̀, jẹ́ á lọ ṣe survey iye àwọn èèyàn tí ń bọ̀ lọ́run tó bá tiẹ̀ lọ báyìí. Ní abára áńgẹ́lì méjì wá sí ìlú Ìbàdàn, wọ́n fi Ìbàdàn ṣe case study. Àwọn áńgẹ́lì méjì padà dé láàrin ìṣẹ́jú díẹ̀, wọn kò ṣe tí wọ́n máa ń yá. Ní abá wá report fọlọ́run wípé Olúwa o, a rí ènìyàn 24, 24 ní gbogbo ìlú Ìbàdàn. Sọ ma pé Ìbàdàn fún rẹ̀ ó ju orílẹ̀-èdè Togo lọ, pé a rí ènìyàn 24 who were rapture ready, rapturable, rapture ready as at that time.
24. Mo jókòó, mo ní Olúwa, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé ní gbogbo ìlú Ìbàdàn. Ẹ mọ iye bishop ti mẹ́mẹ́, ẹ mọ iye apostoli ti mẹ́mẹ́, ẹ mọ iye pastor ti mẹ́mẹ́, ẹ mọ iye evangelist ti mẹ́mẹ́, ẹ mọ iye àwọn akọni ẹ̀mí ti mẹ́mẹ́, ẹ mọ iye diakoni, ẹ mọ iye alàgbàjọ ti mẹ́mẹ́, ẹ mọ iye ọmọ àjọ ti mẹ́mẹ́, ẹ mọ iye denomination oríṣiríṣi ti mẹ́ lù Ìbàdàn. 24. Ẹ̀yin ará, ìránṣẹ́ Ọlọ́run kan ó rí ìran kan ní ìgbà kan, ó wá bá ara rẹ̀ láàrin ogunlọ́gọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, ó ní wọ́n lé ní 1,000. Ó lóun wá rí Jésù, lọ́ba wá bá wọn pé wọ́n bí wọ́n ṣe pọ̀ tó, àwọn méje péré ń tèmi láàrin wọn o. Ó ní Olúwa wá fà ń lọ́wọ́ ní bá sì mú un káàkiri pé wọlé yìí, orúkọ rẹ̀ rí tó ní. Ó tún mú un lọ, ó wá rí èèyàn méje. Bàbá kan, wòlíì kan ní CAC, mi ò ní dárúkọ wọn, wọ́n rí ìran kan kó tó di pé wọ́n lọ sùn nílé ògo. Wọ́n rí ìran. Àyìnbá tí wọ́n dé ọ̀run, tí wọ́n dé géètì ọ̀run, wọ́n ní wọ́n wá rí bàbá Apọ́stù Ayọ̀ Babalọ́lá. Wọ́n ní bàbá yẹn wá ń béèrè pé ẹ dákun wòlíì, ṣé àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn ò kúrò ní ayé mọ́ ni? Ṣé wọn ò kú mọ́ ni? Láti ìgbà tí mo ti kúrò ní lọ́hùn yẹn, láti 1959 tí mo ti wà níyìn, ṣé àwọn ìránṣẹ́ Ọlọ́run ò kú Nàìjíríà mọ́ ni? A ní bàbá yẹn wá bẹ̀ pé kí lẹ rí o? Ó lọ sọ pé wọ́n ní wọ́n ń kú, ó ní bí wọ́n bá ń kú mo ní wọ́n wá ń lọ. Èmi ò rí ẹ níyìn, èmi ò rí wọn níyìn. Ẹ̀yin ará, ìránṣẹ́ Ọlọ́run kan wà tán pè ní Pastor Park. Olúwa fi ìran ńlá kan hàn án, Olúwa mú lọ sí ìkóríta ọ̀run, níbi tí ọ̀run àpáàdì ti yà lọ sí ọwọ́ òsì, tí ọ̀run rere yà lọ sí ọwọ́ ọ̀tún. Áńgẹ́lì kan wá dúró síbi, ó ní máa wo ohun tí ń ṣẹlẹ̀ o. Ó ní ìgbàkúgbà tó ń bá wo apá òsì báyìí, ó lóun ó rí àwọn èèyàn tó máa wọ́ tú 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 bí omi, tú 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 lọ sọ́run àpáàdì. Tó ń bá máa wo apá ọ̀tún báyìí, ó lóun lórí ayé ẹnìkan tí ó máa lọ sáwó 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 sáwó. Ó nígbà tó wà tó wọ ọwọ́ òsì, wọ́n máa lọ tú tú. Ó ní kóun kúkú sọ báyìí pé rate àwọn èèyàn tó ń lọ sọ́run àpáàdì sí àwọn tí ń lọ sí ọ̀run rere is ratio 1,000 to 1. Pé nígbà tí ẹgbẹ̀rún èèyàn bá wọ ọ̀run àpáàdì lọ ní ọ̀run ó tó rí ẹyọ ènìyàn kan. Ẹ wá ní Jésù ò ní máa sọkún, kí láyọ̀ Jésù? Ọ̀run ń ṣọ̀fọ̀, ìjọ ń sàríyá, ayé bọ́ síjó. Ẹ̀yin ará, ìránṣẹ́ Ọlọ́run kan, Ọlọ́run lọ jí láàrin òru, ó ní jẹ́ ká lọ jọ́sìn. Ló bá fi aṣọ ńlá kan, ló bá fi wọ aṣọ funfun tó náà wọ̀, ló bá gbé wọ ìránṣẹ́, ló bá mú lọ nínú ìran. Ní a máa lọ káàkiri, wọn wá ibi tí wọn ó ti jọ́sìn káàkiri. Ó ní àǹkan rìn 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 rìn, ó máa bá ti dé ṣọ́ọ̀ṣì, wọ́n náà kọ́ dé ṣọ́ọ̀ṣì kan. Ó nígbà táwọn dé ṣọ́ọ̀ṣì yẹn ni Jésù sọ pé jẹ́ abẹ́ láti ọ́fíìsì pásítọ̀. Bá ń ṣe wọ ọ́fíìsì pásítọ̀ báyìí ni Jésù wá wọ́ dúrà pásítọ̀. Ó ní nígbà tí ó wọ́ dúrà pásítọ̀, ó ní páálí kọ́ńdọ̀mù lọ́ba ń bẹ̀. Ó ní Jésù bá bá wọ́ padà pé tó o ti rí kí ni pásítọ̀ ń fẹ́ lè ṣe nínú ọ́fíìsì àlè dúró jọ́sìn ni. Nígbà tí wọ́n dé ṣọ́ọ̀ṣì mi tí Jésù lọ síbi dúrà pásítọ̀ tó wọ́ báyìí, ọba orí ọmọ méjì ń bẹ, orí ọmọ tuntun. Ó ní sọ ti rélé tó ti gbẹ háú, kí ní fẹlẹ́ ṣe ní ọwọ́ padà. Nígbà tí ó dé ṣọ́ọ̀ṣì mi, ọba àwọn alàgbà mi ti yọ ẹ́ńfílóòpù tí owó ọrẹ tí ń pin àpapín lóní sọ ti rí tí ń ṣe, lọ́ba bá wọ́ padà, lọ́ba kún bẹ́ẹ̀ lọ́ba ní àtúnlẹ̀ dùn bíbà. Nígbà tí ó dé ṣọ́ọ̀ṣì ibòmí, ọba pásítọ̀ lórí ọmọ akọrin. Oníṣòwò tí ní tí pásítọ̀ eléyìí ṣe àlè dúró jọ́sìn bí a ní tilẹ̀ fi mọ́. Ó ní Jésù àtòun àwọn rìnrìnrìn àwọn òrìṣọ́ọ̀sì táwọn ti jọ́sìn. Ẹ̀yà ara jẹ́ tó mọ́ lọ sí area kan kó lè mọ̀ pé híhá ni ẹnu ọ̀nà náà. Ogunlọ́gọ̀ ènìyàn ló tún bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n tí wọn ò parí ẹ̀ dáadáa, tàbí tí ẹsẹ̀ wọn yẹ gẹ̀rẹ̀ lójú ọ̀nà ìjọba ọ̀run yìí. Now, àwọn míì àmú ọ̀bọ̀ sípò, àwọn kan wọn ọ̀bọ̀ sípò. Àdúrà tí mò ń gbà kọ́lọ́ wọn ṣàánú mi, mi ò fẹ́ kọsẹ̀ tí wọ́n ìdílé, mi ò fẹ́ kọsẹ̀. Ọlọ́run mọ ọkàn mi, Ọlọ́run ò sì ní jẹ́ kí n kọsẹ̀. Ìwọ náà ò ní kọsẹ̀ tó fi délé. Lẹ́yìn ìkún omi, Nóà tún padà dọ̀mùtí o, ó tún mutí yó, ó tú rẹ̀ hóhò. Kò sásìkò fún mi láti máa kà. Ẹ lọ kílè nu Genesis orí 9 ẹsẹ̀ 20 to 21.
Bàbá wa Abrahamu ọkọ̀sẹ̀ lára ẹrúbìnrin tó mú láti ilẹ̀ Egypt, ọkọ̀sẹ̀ lára rẹ̀ o. Nítorí ẹrúbìnrin Hagari yìí, odidi ọdún 13 lọ́lọ́run ọ̀bá bàbá sọ̀rọ̀ mọ́ o, torí ẹ̀ṣẹ̀ kan tó dáńgbà tí bàbá tí ó wà gbóhùn wọn ló ní máa rìn níwájú mi kó o sì pé bàbá ìbámísí ẹ̀. Ọlọ́run ló ṣàánú bàbá o. Lọ́ọ̀tì kúrò ní Sódómù àti Gòmórà lóòótọ́, ṣùgbọ́n ńgbà tí wọ́n dé ibi ìpamọ́, Lọ́ọ̀tì kan náà tọ́lọ́run yọ tí òjò náà mọ́ Sódómù àti Gòmórà, ó kí ọmọgere ọmọbìnrin rẹ̀ àkọ́kọ́ mọ́lẹ̀, ó bá sùn, ó lóyún. Ó kì kejì mọ́lẹ̀, nígbà tó mu tí yóò tán, ó bá sùn, ó lóyún. Bíbélì pé àwọn ọmọ Lọ́ọ̀tì méjèèjì sì lóyún fún bàbá wọn. Sẹ́ẹ̀rì rèé, ẹni tó lọ ń yọ Sódómù àti Gòmórà, ẹ wo bí ó ṣègbè sí o. Ọba Solomoni bẹ̀rẹ̀ dáadáa kó tó da kóbìnrin jojú àlá lọ́lọ́run ti lọ́ọ́ fara hàn o. Ó bẹ̀rẹ̀ dáadáa, ọlọ́ni béèrè ńtọ́ ọba fẹ́ kí n ṣe fún ọ, ń gbò béèrè ńtọ́ Ọlọ́run fẹ́, ọlọ́ni tó béèrè gan n ó ṣe fún ọkọ̀ sọba kan tí ó dàbí rẹ ní gbogbo ayé, kò tó sẹ́lòmíì tí ó tún jẹ tí ó tún dàbí rẹ nígbẹ̀yìn. Ọwọ́ àdàkóbìnrin jọ ohun tó dà lẹ́yìn ìgbà tó dọ́dọ̀ Ọlọ́run tán, ọwọ́ rẹ ló wà o. Ó ní 1,000 ìyàwó bí ìbá sẹ́ńtì nǹkan ti rọ́lù. Mósè díẹ̀ báyìí ló kù ìbá míìsì ìjọba ọ̀run. Lọ sọ̀rọ̀ sápàtà lẹ́lẹ́ẹ̀kejì mọ́nà lẹ́lẹ́ẹ̀kejì o. Kò mọ̀ pé àpáta tí ń tọ̀ wọ́n lẹ́yìn Kristi ni. Inú burúkú ò ní bí ọ. Inú burúkú ló bí Mósè, ó ti gbàgbé ń tọ́ lọ ń wí fún ọ̀nà àpáta lẹ́lẹ́ẹ̀kejì kò délẹ̀ lérí. Àpẹẹrẹ ìjọba ọ̀run ni o, pé ẹ̀ṣẹ̀ kan péré báyìí ó lè ku ìṣẹ́jú 5 kó wọlé ogun. Èwo èṣù tí ì sìn lẹ́yìn ẹ̀ o. Sọ ọgbọ́n báyìí, èṣù nírètí o lórí ẹ̀ pé òun sì lè mú ọ. Ibikíbi orí ọdẹ nù gbàgbọ́, ó sì nírètí pé òun sì lè mú ẹ. Ẹni tó bá ti kú lọ́bọ̀ lọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Samsoni alágbára ńlá tàbí tagbára tagbára bí pẹ̀lú ìfòróróyàn, kí ló ṣẹlẹ̀ sí nígbẹ̀yìn? Weakness kan wà. Mo study literature, máa gbọ́ òkìní kan wà nínú literature tá a pè ní tragedy. Sórí ìtàn tó bá jẹ́ tragedy, yóò ní ẹnìkan tí wọ́n ń pè ní tragic hero. Then nínú ìgbé ayé ẹni yẹn, ìwà kan wà tí wọ́n ń pè ní tragic flaw. Yẹn ni pé bó ti jẹ́ alágbára tó, ìwà kan wà nú ẹ̀ tí ó fà lulẹ̀. Irú ẹ̀ ní ti Samsoni yìí o. Wo gbọ́ mi kan kò yẹ dáadáa. Wo bí, wo bí, wo bí, wo bí. Jẹ́ kó gbọ́ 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 tí wọ́n wí. O tí ì lọ mẹ́sù lọ. O ì lọ o. O ì lọ o. Ikú ogun ní ipa kíkanjú. Ikú odò ní pòmùwẹ̀. Òwò tádà bá mọ̀ ní kádà lẹ́yìn títí dọ̀tún ńlá ọ̀sẹ̀. Gbọ́ o, ọ̀gẹ̀dẹ̀ pípọ́n náà ni ó ṣekú pa kátà. Èṣù mọ̀ ọ́ dáadáa, ọmọ tó ń lè fi mú ọ. Tí ó bá mú ọ lọ́dún yìí, yóò tún change àwọn ẹ̀mí èṣù tó ní kó máa sọ. Tó bá dọdún tí bọ̀, wọ́n ó tún kiri sí wá ọ, wọ́n wá ọ, wá ọ, wá ọ. Ọlọ́run níjọ́ orí ọ mú o. Mo máa tẹnu mọ́ pé Sátánì ò ní àdánwò tuntun. Ntọ́ ọmọ jẹ náà ni ó wà á gbé fún ọ. Kí lọ́lọ́ ń gbà ọ́ kúrò nú ẹ̀? Ntọ́ lọ́ ń gbà ọ́ kúrò nú ẹ̀ túgbà tó gba Jésù náà lè sún ó tó máa fi dán ọ wò tó ikú ò láyé o. Ó wo Samsoni títí ó rí pé ah, eléyìí fẹ́ràn obìnrin, màá rí màá gbọ́ lẹ́nu ẹ pé olórí obìnrin ò lóríire, orí burúkú ló gbé sórí, ò ní oríire pàápàá. Samsoni lórí obìnrin yòǹgbà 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 gbogbo ògbà wọn àti obìnrin ṣáá ni obìnrin náà ní ẹ dẹ́mu. Wo sórí ní ti Gèhásì, ó rí pé Gèhásì ọ̀fà sí obìnrin rárá rárá rárá. Òun bẹ̀rẹ̀ dáadáa, ó fẹ́ di wòlíì, ṣùgbọ́n kòkòrò owó dúkìá ọ̀jẹ̀ ó di wòlíì inú igbó ló kú sí gẹ́gẹ́ bí adẹ́tẹ̀. Èṣù wo Júdásì títí orí pélé náà fẹ́ràn obìnrin, eégó làwọn ta sí lórin rẹ̀, owó náà lèṣù fi wó mọ́lẹ̀. Démàsì evangelist rí o kó tó padà lẹ́yìn Paul o. Àwọn ará Galatia bẹ̀rẹ̀ nípa tẹ̀mí, wọ́n parí ẹ̀ sínú ara. Luciferi ń tá a kọ́ nípa rẹ̀ ni pé a mímọ́ ni ọ́, pípé ni ọ́ látọjọ́ tá a ti dá ọ títí àfírí àṣedédé nínú ẹ̀. Kí ló mú ọ̀nà náà nira láti rìn? Kí ló ń dáwọn èèyàn padà tó fi jẹ́ pé àwọn díẹ̀ ló ń rìn? Jẹ́ fún ọ ní nǹkan méje. One, ìfi owó dandan sí ni a gbọ́dọ̀ náwó. Tó o bá ṣọ́ra, owó sì dènà, kò ní í jẹ́ kó o dọ́run o. Ìfi owó lè má jẹ́ ọ dọ́run o. Ìfi ayé, Ìgbádùn ayé. Ǹjẹ́ ọmọ pé ńgbà míì ó lè jẹ́ ìnira ntọ́ ọba nílé sùn ó lò fún ọ láti gbọ̀n ọ́ dànù kúrò lójú ọ̀nà ìyè. Á lówó fún olówó, á lòsì fún olòsì. Torí pé tọ́ ọ̀bá rí jẹ, tọ́ ọ̀bá rí mu, tọ́jẹ́ pé ń dáwọ́ sọ̀ọ̀sì òrówó dá, èṣù lè sọ pé ojókòó lé ọmọ wulẹ̀ lọ pé láti jẹ́ o ti ń lọ, ìwọ ni pásítọ̀ ń wo ìrówó dá. Èṣù gbọ̀n dànù lójú ọ̀nà ìyèrè o. Àìlèdúró dolúwa èṣù lè lò fún ọ o. Jọmọ pé ọ̀rọ̀ ìgbéyàwó ìtọ́ ọ̀bá sọ́ra dáadáa, èṣù lè lu ọ̀rọ̀ ìgbéyàwó fún ọkọ ọmọdọ́rùn o. Inú níbí nílé dídí àti kórìíra nítorí ọ̀rọ̀ náà. Ó lè padà sẹ́yìn torí inú níbí nítorí gbọ́ tọ́ ọba gbà yín rere tòótọ́, ayé ò ní fẹ́ràn ẹ̀. Tọ́ ọba gbà yín rere tòótọ́, tọ́ ẹ pé Jésù ló gbà tí wọ́n fẹ́ràn Jésù ni, wọn ò gbọ́dọ̀ fẹ́ràn ẹ̀. Táyé bá ti ń fẹ́ràn ẹ̀ tí ẹ ń sọ pé ìwọ ló máa ṣe, ìwọ là á fi ṣe, ìwọ là á fi ṣàgbà òye, ìwọ là á fi ṣe. Bẹ́ẹ̀ni kan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, ìwọ wo o ti sọ ìran ọ̀run nù. Táyé bá ti yìn ọ́, wọ́n máa bú ọ ní tọ́ba jẹ́ òótọ́ lọ́gbà Jésù ò lè rójú rere wọn. Àyàtọ̀ bá rójú rere Ọlọ́run nìkan ṣoṣo. Tó ti yẹ báyìí o. Kí ni ọ̀nà yìí pè fún láti délé? Jẹ́ n sáré sọ fún ọ torí àkókò mi tí mo fẹ́ ká lọ gbàdúrà báyìí. Ó pè fún ìyípadà pátápátá. Ó yí tó bá fẹ́ rìn ọ̀nà, ó yí padà pátápátá. Ó pè fún àtúnṣe àti balajà. Ẹrù olè tí ń bẹ́lẹ̀ ẹ̀ yá kó ta. Gbogbo ohun tó jí lọ́ọ́ dá padà. Gbogbo àwọn tó purọ́ mọ́ lọ tòótọ́ fún wọn. Gbogbo àwọn tó parọ́ fún lọ sòótọ́ fún wọn. Gbogbo àwọn tó ẹjọ́ ń jà ẹ lọ parí ìjà. Ká dọ̀bálẹ̀ fàáràrà kò pé àdìdí amágamọ́. Bọ́ ọ jàre lọ bẹ̀bẹ̀, bọ́ ọ jẹ̀bi lọ bẹ̀bẹ̀. Jẹ́ ká láàfin ọ̀ wà láàrin ìwọ àti gbogbo ènìyàn. Ó pè fún àtúnṣe àti ìbálàjà. Ohunkóhun tó bá fẹ́ sùn ọ̀pọ̀ máyé wò ó, afárá tó fẹ́ sùn ọ̀pọ̀ mọ́bi tó ti ń bọ̀ lọ́ọ́ fi jóná o. Ó pè fún ìwà mímọ́ lọ́nà gbogbo, ìwà mímọ́ ní gbogbo ọ̀nà, níbi gbogbo, nínú lóde. Mo ti wí fún ọ o, inú gbọ́dọ̀ mọ́, òde náà gbọ́dọ̀ mọ́. Ó pè fún ìrẹ̀lẹ̀ àti ìròbìnújẹ́ ọkàn. Àìsáyà orí 66 ẹsẹ̀ 2, ó ní èyí ni èmi ó wò, oníròbìnújẹ́ ọkàn tí ń wárìrì sí ọ̀rọ̀ mi. Ó wá pè fún àánú Ọlọ́run. Ó máa tọrọ àánú Ọlọ́run, Olúwa mú délé, Olúwa mú délé. Jẹ́ n sáré sọ ìwà mẹ́wàá kan fún ọ tó lè di ọlọ́wọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ẹ̀yin ọmọ Ọlọ́run mọ̀ bá sọ̀rọ̀. Àwọn ìwà mẹ́wàá kan wà tó gbọ́dọ̀ kíyè sára nípa rẹ̀ bó ṣe ní lójú ọ̀nà yìí. Tí ó bá sọ́ra, àwọn ìwà yẹn lè fọ̀ sẹ́yìn, kò ní jẹ́ òdélé. Ìkánú ẹ̀ lè dènà ọ̀run mọ́. Nàmbà wán, òun náà ni àgàbàgebè. Kárójú ẹni apọ́lọ́ ń ṣeré, kápẹ́ ìdàtà àmọ́ ṣépè. Ìgbàgbọ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ mèsì, Ọ̀yọ́ jàǹbá, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, ojú mi lórí òrínú mi, Ọ̀yọ́ dọ̀bálẹ̀ ẹnu ẹ̀ lóṣòó. Àgàbàgebè, ọ̀tọ̀ ní tọ́ jẹ́ ń ṣọ́ọ̀ṣì, ọ̀tọ̀ ní tọ́ jẹ́ ń bi iṣẹ́. Ìkejì, ìgbéraga. Kí ló jẹ́ tẹ́nìkan ò jẹ́ rí? Kí ló ní tẹ́nìkan ò ní rí? Ipò wo ló wà tẹ́nìkan ò tún ní padà wà? Kí ló jẹ́ tílé òde jẹ́? Kí ló dà tó ní dálẹ̀? Kí ló gbéraga lé lórí? Ìgbéraga. Ẹlòmíì gbéraga pọ̀ ló ń lòun. In fact, ọjọ́ kan wà, ẹ̀mí Ọlọ́run sọ̀rọ̀ kan fún mi. Ó ní, do you know you can be proud of being humble? Do you understand? You can be proud of being humble. You can be proud of being holy. Aye. That means sanctimony without sanctification. You can be sanctimonious but without being sanctified. Sọ́dà o, gbéraga, kí ni mo gbéraga? Ìkẹta, ìlara, ìlara, ìlara. Kọ́lọ́ ọmọ ṣàánú ẹnìkan, kí ni orí ọmọ bí ọ? Kọ́lọ́ ẹnìkan máa láyọ̀, kí wọ́n máa banújẹ́ nítorí pé òun láyọ̀. Ká gbé ẹnìkan ga, kọ́ rò pé wọ́n ló tọ́ sí. Ìlara, ìlara, ọ̀rọ̀ ẹ̀yìn, ọ̀rọ̀ ẹ̀yìn á máa kẹnu bọ̀lẹ̀. Ọ̀ ń bẹ láàrin ẹ̀yin ọmọ Ọlọ́run o. Ọ̀tẹ̀ títẹ̀ láyé ọlọ́tẹ̀ tí ọlọ́tẹ̀ déwájú ẹ sọ́ra tí ọba ká ẹ má dá sí. Ntẹ bá fẹ́ béèrè, ẹ lọ béèrè lọ́wọ́ pásítọ̀ tó yọ. Ẹ̀tàn ẹ̀ńtà ní fẹ́ tá ń gbà tọwọ́ ẹ̀ ká máa ṣèlérí òfo. Ẹ̀tàn, ìbínú eléyìí pọ̀ láàrin ẹ̀yin ọkọ ìyàwó náà lé ọ̀nbẹ nínú ayé àwọn pásítọ̀. Pásítọ̀ kan ti fìbínú da ṣọ́ọ̀ṣì wọn rú. Ìbínú wọn lè ṣépè lọ́mọ ìjọ ń gbanú bá ń bí ọ. Ìbínú, ìfẹ́kúfẹ́. Òde gáràjì, kí ló ń wò ní gáràjì? Kí ló ranjú mẹ́lòmí? Ẹ̀yin ọkùnrin náà ni Ọlọ́run jójú yín ó kó bá yín o. Ranjú mọ́ di ó ń dín gáràjì. Ìfẹ́kúfẹ́. Àrùn kan kọ́rọ̀ ọmọtànú ẹni, kọ́rọ̀ ọmọtànú ẹni.
Àrùn kan ká mọ̀ ọ̀ràn mọ́ra wọn àtọ́jú kòkòrò. Ẹ kíyèsí ara nǹkan mẹ́wàá wọn. Wo ìtùnú wa ni pé bí ọ̀nà náà ṣe há tó, àwọn kan ti rìn wọlé ògo. Énókù rìn wọlé ògo, 300 years ó gbégbé ayé mọ́ láì dẹ́sẹ̀ ọjọ́ kan. Abel wọlé ògo, olódodo àkọ́kọ́. Mósè kúkú rápálá ó wọlé, Samuel ó wọlé, Jóòbù bó ṣe ní ìdánwò tó ó wọlé, Èlíjà kò jẹ́ kí Jésíbẹ́ẹ̀lì ó gba ọ̀nà ìlọ́wọ́ ó wọlé, Èlíṣà wọlé, bàbá wa Abraham wọlé, àwọn wòlíì wọlé, àwọn àpọ́sítélì wọlé. Júdásì nìkan ní ò lè rin ọ̀nà ìjà torí ìfẹ́ owó. Maria Magdalene mọ̀rin délé. Maria wúndí ó sọ pé nítorí pé òun lòún bí Jésù kọ́ mọ́ ṣe jàǹgà, ọ̀hún bu ara rẹ̀ ọmọ délé. Àpọ́sítélì Paul délé, Martin Luther wọlé, orin náà ìsàfónàró láàrin ọ̀nà yìí, John Fletcher orin ọ̀nà yìí, Charles G. Finney ọ̀nà ẹ̀ lórin, David Brainerd rin ọ̀nà ẹ̀ wọlé, William Booth rin ọ̀nà ẹ̀ wọlé, Charles Spurgeon orin ọ̀nà ẹ̀ wọlé, Akíndayọ̀ bàbá tó dá Rìdíìmù sílẹ̀ mọ̀ pẹ́ kúnlẹ̀ ọmọ sọ lọ́rùn báyìí orin ọ̀nà ẹ̀ wọlé, Joseph Ayọ̀ Babalọ́lá rin ọ̀nà yìí délé, bàbá Roy George rin ọ̀nà ẹ̀ délé, Julius Ọmọṣẹ́bí rin ọ̀nà ẹ̀ wọlé. Ojú ọ̀nà yìí ni bàbá Kúmúyì rìn lọ, ojú ọ̀nà yìí ni bàbá Gbílé Àkànní rìn lọ. Èmi náà ti fi ẹsẹ̀ mi lé ọ̀nà bí àwọn ènìyàn wọ̀nyí bá lè rìn délé, èmi rẹ náà ò ní kùnà. Ẹ dìde dúró. Olódùmarè jẹ́ ń délé, jẹ́ kí n rin ọ̀nà ìdélé bó tilẹ̀ kó hásọ̀. Olúwa ṣàánú mi. Ẹgbọ́n yín sókè, ẹ gbàdúrà. Bọ́lá ń sọ̀rọ̀, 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 bọ́lá ń sọ̀rọ̀. Mo ti mọ ọ̀nà iye yìí náà, rárá kò yí padà. Jésù lọ́nà iye náà,